Wa ilẹ̀ wa, Yorùbá Nation, ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ̀n kọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation, ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yoruba Nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Adúláwọ̀, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Parara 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 pam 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 param pam param pam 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 param parararan tan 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 tun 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 tan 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 taran tun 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 dan dun dan dun. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri ibikíbi tí ẹ bá ti ń wò mí lórílẹ̀‐èdè àgbáláyé. Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí, bójú ọ̀sán lẹ́yìn wà ní, bójú àárọ̀ lẹ̀ wà ní, bójú àṣálẹ́ lẹ̀ wà ní. Mo kí yín tológun tológun, mo kí yín toníjòyè toníjòyè, mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Kí Ọlọ́run ọba aláàánú kó túbọ̀ gbọ́ àdúrà gbogbo wa, kó má dojú àdúrà tiwa. Mi mọ ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó mọ nǹkan tí wọ́n ń pè ní combat film in those days, long time ago, when we were little, little boys and girls. We used to watch this film and we call it Combat. And to about Combat, well, I don't know what I can say to you guys, but if you have not watched Combat, you must be missing out in one way or the other. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lórí ètò ní àṣálẹ́ yìí. Tẹ́ bá pọ̀, ẹni tó bá wo Combat nínú yín kó sọ fún mi pé kó jẹ́ kí n mọ̀ pé àwọn wo Combat. The war film that we used to watch when we were young. If you are part of the people that are privileged to watch that program, right, let me know. NTA Ibadan ni wọ́n ti máa ń ṣe. If you have ever watched it, let me know if you watched it. If you haven't watched it, let me know if you haven't watched it. Ibẹ̀ ni mo ti rí the version of the national anthem tí mo kọ yẹn. Adékúnlé Adépọ̀jù, ó yẹ kẹ́yìn wo gba Combat now, àbí? Vic Morrow, Rick Jackson and all the other ones, àwọn ọ̀tá, the enemies, right? Ó yẹ kẹ́ wo now. Okay, this is probably a little bit of a continuation of what we started yesterday. We want to draw a closing line on it so that we can know how to make this, how not to make this a failed dream. How not to make it a failed dream. Like how not to run a country aground. So we're going to make this one, we want to try and make this one, we want to try and make sure that this is not a failed dream. I don't know if you understand what I mean by that. Nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí, a fẹ́ kó jẹ́ failed dream. A fẹ́ kó jẹ́ just a dream that doesn't materialize or just a dream that didn't go anywhere. So how not to make it a failed dream. That is what we'll be looking at tonight. And mo fẹ́ kí ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé, àǹtí mi pin 207, 209, ó yẹ kẹ́yìn náà wo Combat now. I'm sure you must have watched Combat. This, I'm sure nobody can tell me you didn't watch Combat. Àbí ayò ọlọ́pàá lè máa ń táwọn yẹn ni, àbí sùwé, àbókòtò, Charlie's Angels, yeah, and all those things we used to watch it láyé ìgbà yẹn, máa ń wò gan. So lálẹ́ yìí, àwọn kankan wà tí a fẹ́ go through papọ̀ and how we miss the Yorùbá Nation syllabus. Some people máa béèrè lọ́wọ́ mi pé ṣé a ní syllabus ni àbí kí ọkùnrin tó gbé wá lálẹ́ yìí. Yes, there was a syllabus tí a ní nígbà tá a bẹ̀rẹ̀, and a lot of people might not know it's a syllabus nítorí pé bóyá wọn kì í pay enough attention sí àwọn nǹkan tí àwọn àlejò wa bá ń sọ nígbà yẹn. Àti pàápàá nígbà yẹn, èmi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ nígbà yẹn, mi kì í sọ̀rọ̀. All I do nígbà yẹn ni pé máa jókòó, máa máa gbọ́ nǹkan tí ẹ̀yin èèyàn ń sọ, táwọn èèyàn ń sọ, and I will be processing it in my head. And I will not just be processing it, I will seriously be processing it so that á lè easy fún wa láti come back to and get something out of it. Nǹkan tí mo máa ń ṣe nígbà yẹn nìyẹn. So when my sister Erelu Abikade was doing the interview, gbogbo nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀, it was going through my head and I was processing it very, very rapidly, because that's the best thing we can do so far, and that's the best thing I think we should do. And it's a shame that so many things happens along the line tí a kọbi ara sí, a kọbi ara sí ni. Àwọn nǹkan, àwọn ìtàkùn téèyàn bá dẹ̀ kọbi ara sí, téèyàn fojú bíntín wò, àwọn irú ìtàkùn bẹ́ẹ̀ ló máa ń gbéyàn ṣubú jù. Àwọn ìtàkùn téèyàn overlook, àwọn ìtàkùn tó yẹ kí èèyàn mójútó, àwọn èèyàn, àwọn egbò tó yẹ kí èèyàn mójútó ńgbà míì, téèyàn bá mójútó, ó máa ń kó wàhálà balẹ̀ ayé èèyàn nígbà míì. That is why mo ṣe wá lálẹ́ yìí pé let's try and do our possible best to make sure this does not become a failed dream, a dream that never materialized. We can talk about failed dream in so many ways. And how did we get it so wrong? How did we miss the syllabus? Yesterday, mo sọ nípa the writing on the wall, that everything we need to know ó wà lára ògiri níbi tí wọ́n kọ́ sí fún wa. Nínú ẹ̀yin tẹ́ ti wọlé, àwọn tó bá rántí bọ́n ṣe ń ka ọjọ́ ìbí láyé ìgbà yẹn, tó bá bímọ, wọ́n máa ń kọ́ sára ògiri ìjọ́ tó bí ọmọ yẹn. If there's anybody here tí wọ́n kọ ọjọ́ tó bí èèyàn kan sára ògiri níṣojú ẹ̀ tó rántí, let me know by typing it on the chat. If for any reason wọ́n kọ ọjọ́ tí wọ́n bí èèyàn kan sára ògiri, yálà nílé yín ni tàbí nílé onílé, because ó lè jẹ́ lé yín ká ẹ sọ pé lẹ́ẹ̀fẹ́ sọ pé lé yín ni, ẹ fẹ́ sọ pé lé onílé ni, it doesn't matter. Ibikíbi tó wá ti wù wọ́n kàn tiẹ̀ ti kọ́ sára ògiri. Two things náà máa fi ń kọ́ sára ògiri nígbà náà. Ọ̀nà nǹkan méjì náà máa fi ń kọ́ sára ògiri. Ẹni tó bá mọ nǹkan méjì tó ń fi ń kọ́ sára ògiri, kó bá mi kọ́ sójú òpó, ká jọ fojú sùnùkùn wò ó, kó bá má jẹ́ failed dream. That is why I decided to come out tonight and savage. Ẹ ṣé èédú, brother mi, ẹ ṣé jàre, ẹ get it 100% right. Èédú wọ́n máa fi kọ́ sára ògiri gbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lórí òpó nínú àwọn ọmọ wa lónìí tó yẹ pé mi mọ̀ bóyá ọmọ ibi tí èédú ti wá, mi mọ̀ bóyá ìyàwó mi gan ọmọ ibi tí èédú ti wá pàápàá. Wọ́n máa kí fún mi lálẹ́, bóyá ọ̀nà fún mi ló ń jẹjẹ lálẹ́ ìgan nulẹ̀. Bọ̀ mo sọ pé àwọn ọmọ mi gan lè máa mọ̀ ibi tí èédú ti wá, wọ́n mọ èédú o. Ok, mo fẹ́ fún àwọn èèyàn díẹ̀ láàyè láti wọlé sí i kí a tó máa tẹ̀síwájú dáadáa, kó má jẹ́ pé mi ò sí bẹ́ẹ̀, mi mọ̀ pàtẹ́ bẹ̀rẹ̀, mi tètè wọlé, mi tètè ṣe kíní kan. Nǹkan tẹ́ lè bá mi ṣe ni pé ẹ bá mi pe àwọn ará ilé kejì, ẹni ètò náà ti bẹ̀rẹ̀, kí a lè máa bá lọ. But if one or two people want to contribute anything, I can open the line, especially àwọn tó bá mọ, if you, àwọn tó bá wo program àná, if you want to say one or two things nípa interview tí Erelu Àbíkẹ́ Adé ṣe fún Professor Moyo Òkèdíjì lánàá, Or àwọn tó wà ní inner caucus sí the operation of the Yoruba media at that time. Àwọn tó bá mọ̀ nípa the inner caucus, àwọn nǹkan tá a ṣe nígbà yẹn, àbí tó wà nínú the off the camera meeting tá a ṣe pẹ̀lú Professor Moyo Okediji, àbí tó mọ̀ nǹkan tí Moyo Okediji sọ fún wa tí kì í ṣe ní ojú òpó níjọ́ yẹn, yálà ká tó bẹ̀rẹ̀ ètò ni tàbí nígbà tá a parí ètò, ẹni tó bá mọ̀ nípa ẹ̀ tó bá lè pè wọlé, just hear your views on it. And even if you are not part of the inner caucus, ẹ ṣe mọ́ mi ojú òní tí yín mà, mo mọ̀ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀, kì í ṣe sister mi ló wà lẹ́yìn typing then type yẹn. Ó dá mi lójú pé ẹ̀yin lẹ wà ń bẹ̀. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi ò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ mọ̀ pé we have to, in this day and age, we have to multitask, right? Ẹ bá mi pín kinní ọ̀hún, ẹ bá mi pín sínú group lórí WhatsApp, kó kàn mí gan lára níbí báyìí kí n lè mọ̀ pé lóòótọ́ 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 lẹ ti pín, because tí ẹ bá pín, tí ò bá ti kàn mí lára níbí báyìí pé ẹ pín bòmíì, ẹ tí ì pín nìyẹn. But ẹ bá ti pín, tó bá ti kàn mí lára padà, ìyẹn ló ń jẹ́ pé ẹ ti pín lótìtọ́ àti lódodo. Ẹ bá mi pín dáadáa, ká mọ ibi tó dé, ká mọ ibi tó ti ń bọ̀, ká mọ ibi tó à ń lọ, ká lè sọ nípa ẹ̀ dáadáa kó ba lè yé gbogbo wa yékéyéké. Ẹ ṣé, mo ti rí èèyàn kan tó ti pín wọlé síbi kan tí mo ti tó ti kàn mí lára nínú àwọn group kan tí mo wà. Èèyàn kan ṣoṣo náà ni o. Ẹ̀yin yòókù nǹkan ṣé àṣọ sínú group kan náà ni? Tàtà bá jọ wà nínú group kan náà, ó yẹ kẹ́ ẹ ti máa kàn mí lára padà gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní bíbá yìí. Bóyá ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ mi tó bẹ́ẹ̀ ni lẹ̀ ṣe bá mi pín. Bó síbẹ̀síbẹ̀, Ọlọ́run Olódùmarè á gbà fún wa, kò ní dójú àdúrà ti ẹnikẹ́ni nínú gbogbo wa lágbára Elédùà, àdẹ̀ní ṣètì ní ògo ti Elédùmarè. Mo kí gbogbo ilé pé ẹ kú dédé àsìkò yìí. Ọlọ́run àánú yóò máa gbà fún wa, yóò máa fún wa ṣe. A ò ní ṣàṣetì, a ò ní ṣàṣetẹ́. Ọkọ ọba àdá ọba kò dẹ̀ ní ṣá ẹnikẹ́ni nínú wa lẹ́sẹ̀. Bákan náà, gbogbo nǹkan tá à ń fẹ́ ní dáadáa ó máa tẹ̀ wá lọ́wọ́. Ó tilẹ̀ jẹ́ pé kò lè ṣe kíjà má wà, bọ̀ tíjà bá dé, ìṣẹ̀lẹ̀ ká parí ẹ̀. Ó dẹ̀ ní ìdí tá a ṣe ń parí ìjà tíjà bá dé, nítorí pé tá a bá tètè parí ẹ̀, ẹ bá mi pín kíní ọ̀hún, mo ti wà lójú òpó, tá a bá tètè parí ẹ̀, ó máa ń di nǹkan míì tó máa ń fẹ̀jú mọ́ wa lọ́wọ́. A dẹ̀ fẹ́ kí nǹkan burúkú kó fẹ̀jú mọ́ wa lọ́wọ́. Nítorí náà ni mo ṣe ní pé kí a tètè yá gbé yẹ̀ wò, ká tètè yá ṣe kó rí bó ṣe yẹ kó rí. Ẹ ṣé, mo ti rí i pé àwọn èèyàn kan ti ń gbórí wọlé nítorí pé ẹ ti bá mi pè wọ́n, ẹ ti bá mi ta wọ́n lólobó. Ọ̀rẹ́ yín tó bá yẹ kó wà lórí ètò tí ò bá ti sí lórí ètò, ẹ bá mi pè wọ́n náà pé káwọn náà tètè gbórí wọlé kí a tó ti ọkọ̀ sí ojú agbami. Ètò talẹ́ yìí, bí ohun tá a gbé dání bí ó ṣe ní di àlá lásán lásán ni àwọn ohun tí mo ń ṣe láti bí ijọ́ mẹ́ta, nítorí pé mo mọ̀ pé irú nǹkan báyìí máa wáyé, mo dẹ̀ mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn lẹ́yìn àwa àwọn bàbá wa dẹ̀ ní a máa ń dẹ́ẹ̀dẹ́, nítorí pé tá a bá dẹ àwọn dé, ó lè yí wa lọ́ṣẹ́, ó lè dọ́ṣẹ́ mọ́ wa lọ́wọ́. Àwọn yẹn la máa dẹ̀ dé, la máa ta dé, la máa dẹ̀ dé, tó bá dẹ̀ máa fi débẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá mi wọlé. Ẹ ní láti pe àwọn èèyàn yín pé a fẹ́ ti ọkọ̀ sójú agbami o, kí wọ́n bá lè tètè wọlé, nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, àwọn nǹkan kan ṣì wà tí a sì máa tú ìdí ẹ̀ pé kí a bá lè tètè rí ọ̀nà àbáyọ lórí àwọn nǹkan wọ̀nyí. Àwọn nǹkan wọ̀nyí ó dẹ̀ jẹ́ àwọn nǹkan tó máa jẹ́ kí ìgbà kó rọ̀ wá, káyé wa kó túbọ̀ lóyún sí ni àwọn nǹkan yìí wà fún.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi, sister mi Ìdáyàtú Muraina, Miss Akins Gbemileke, Vincent Mogaji, Abiodun Williams, Aliyu Baba Aliyu, mummy Àǹtí Yẹmi Fatoki, torí mọ̀ pé ìlẹ̀ wà ń bẹ̀. Arákùnrin Taofik láti ìlú wa lọ́hùn, Fatai Ogunmẹ́fun, Adékúnlé Adépọ̀jù àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Queen 209, Túndé Ibrahim, Taibat àti gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé, gbogbo yín ni mo kí pátápátá. Mi ò ní olódì ẹnikẹ́ni nínú yín. Ọlọ́run àánú yóò bá mi dúró ti gbogbo yín, ojú òde ní tì yín ní àṣẹ ti Elédùà. Báwo la ṣe lè ṣe tí nǹkan tá a gbé dání tí ò fi ní di ìtàn lásán lásán mọ́ wa lọ́wọ́? A ní láti tọ ìṣiṣẹ́ wa padà sẹ́yìn, ká lọ wo ibi tá a ti ṣí, ká lọ wo ibi tí ọ̀tá wa ti ṣubú dànù, ká wá lọ tún ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ láti bẹ̀, kí a bá lè tètè rí ọ̀nà àbáyọ lórí ohun tí a gbé dání. Ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, ṣùgbọ́n téèyàn ò bá mọ ibi téèyàn ti ń bọ̀ ńgbà míì, èèyàn lè má mọ ibi tó ń lọ o. Téèyàn ò bá mọ ibi tó ti ń bọ̀ nígbà míì, èèyàn lè má mọ ibi tó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tó gbé kínní dání, right, wọ́n lè má mọ nǹkan tí wọ́n ń ṣe. A dẹ̀ lè blame wọn, nítorí pé and àwọn èèyàn kan máa ń bú àwọn tó wà ní London, wọn ní àwọn London ló máa ń ba nǹkan jẹ́, àwọn ló máa ń da nǹkan rú. Mo fẹ́ fight fún àwọn ará London lálẹ́ yìí, nítorí pé mi fẹ́ kẹ́ sọ gbogbo wa ní súná bú. Mi fẹ́ kẹ́ sọ wá ní súná bú ni o lálẹ́ yìí, mi fẹ́ kẹ́ sọ wá ní súná bú. So a máa yànnàná àwọn nǹkan kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ tí ó máa jẹ́ kí ọ̀rọ̀ náà yé wa. Ó ti pẹ́ kí wọ́n ti bẹ̀rẹ̀ Yorùbá Nation agitation, 1950s, 1958 or so ní ẹ̀kan ti gbé placard ní London pé they want Yorùbá Nation. Ṣùgbọ́n wọ́n gbé náà títí títí ni nígbà tó yá, a rí bàbá wa Bọ́lá Ìgè táwọn náà ń sọ̀rọ̀ Yorùbá Nation láàrin méjì kan. Gbogbo ẹ̀ náà la rí, gbogbo ẹ̀ náà la gbọ́ bákan tí ẹ̀ mọ̀gbà náà, nítorí pé the first time tèmi gbọ́ Yorùbá Nation was 2020, right at the beginning, right at the beginning of the problem. Ìgbà yẹn ni mo mọ̀ nípa Yorùbá Nation, but àwa ará London náà la loud ẹ Yorùbá Nation tó fi débi tó délé ni. Àwa ará London la loud ẹ. The combination of so many people's hard work ló loud ẹ. Kẹ́yìn ará Amẹ́ríkà àti Canada, Uncle Adékúnlé Adépọ̀jù kẹ́ẹ̀kan tiẹ̀ tó mọ̀ nípa ẹ̀ rárá. Àwa la bá yín fẹ́ lójú, la fẹ́ lẹ́nu, la fẹ́ nímú, la lagimọ́ lórí torí ẹ̀ fi ní ńlá, torí ẹ̀ fi tóbi. So you cannot associate only the bad things with us. You have to give credit to those people that credit are due. There are so many people that work on this project to make it very, very loud. And I will not hesitate to mention some few names. Ayo Ogundimu was one of them. Was. Erelu Abike was one of them. Frank Bello is one of them. Olayomi Keko is one of them. Fatai Ogunribido is one of them. Princess Moradeun Adedoyin Shorain was one of them. Tajuddin Rahim Adigun, I would say was one of them, and his entire group. Pastor Kibionu, I don't know, maybe I should say was or is one of them. I probably say is one of them, right? And all these people were already in the limelight to a certain level at that time. Abike Ade was very, very much in the limelight. Frank Bekero was in the limelight. Koiki was there in the limelight. Ayo Ogundimu was there in the limelight. At time, every one of them was there in the limelight already. They were doing things in their own right. So when I don't know how they connected, because originally, let me tell you one truth today. Originally, the Yoruba nation they gave to us in London was not meant to be achieved. Mo lè fi gbogbo ẹnu sọ torí ẹnu mi gbà. Was not meant to be achieved. But unknowing to people like novice like me and the host of others, we took it and run away with it. Everybody did a lot of work. People were working till 3 o'clock, 4 o'clock in the morning to make sure that things get louder. It was a daily 4 or 5 hours program on a daily basis that we were running at that time to make sure this Yoruba nation materialized. And I remember the first coup of the century we planned. When one of my brother tried to truncate the thing, I want to make it a selfish agenda then and plan a press conference with Baba Akintoye on Friday. And when I had it, I said, "That's not right. That's not what we're working. We're all working together. Why should somebody want to go and truncate it and mess it up?" So we decided to bring Baba Akintoye, fast forward it and bring him on Wednesday instead of waiting till Friday. Just to make sure we have a better strategy. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la ṣe ìwádìí lẹ́yìn, tá béèrè sí lẹ́yìn, tá béèrè lọ́wọ́ àwọn bàbá wa. Nítorí náà, ẹ rí i pé nígbà tí wọ́n bú àwọn kan ní Nàìjíríà ńgbà yẹn, wọ́n bú bàbá yìí, wọ́n bú bàbá yìí, wọ́n bú bàbá yìí, wọ́n bú alágbà yìí, wọ́n bú ọkùnrin, wọ́n bú obìnrin, wọ́n bú ẹni. I didn't abuse anybody because I knew properly what the situation of things were. I knew very well what the situation of things were then. So the people that doesn't know things were abusing, busy abusing. Because there's a reason for something to go the way things were going. Nígbà yẹn, mo lè fọ́ sọ̀yà fún yín pé I was a little bit naive nípa ọ̀rọ̀ Ifá kò ṣe Ifá dé. Because sometimes before now, I don't have any belief in Ifá at all. I don't buy it. If you say it in my presence, I will just walk away from you. Mo mọ̀ pé oògùn wà. Ìgbà yẹn mo mọ̀ nítorí pé ìgbà táwa kékeré, mo ti rí èèyàn kan tó fi òrùka gbá igi rí, tí gbogbo igi yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí gbẹ, tí gbogbo ewé orí ẹ̀ bọ́lẹ̀. Nígbà yẹn mo mọ̀ pé oògùn wà, bọ̀ pé kán béèrè nǹkan lọ́wọ́ Ifá kí Ifá tọ́ wọn sọ́nà kí nǹkan bẹ́ẹ̀ yẹn, I don't have a belief in it until maybe nearly a couple of years ago now, when they told me some few things and I put up a big fight to argue about it. And I asked them to prove it to me because someone's like gbàgbọ́ lèmi the fẹ́ mọ̀. So without proof, I don't believe. Sorry. Ṣá ń parọ́ ni, mi lẹ́ ń parọ́ bàbá. But ẹ bá máa sòótọ́, ẹ bá fún mi ní proof pé bó ṣe rí nìyẹn, èmi kí n kékeré mi nígbàgbọ́. And they gave me so many proof. I've had so many people saying kò sóògùn jọ, kò sóògùn, kò sóògùn, àwọn èèyàn ń parọ́ ni, wọn lágbára kankan, wọ́n lágbára. Wọ́n sọ fún wa pé wọ́n máa ti kíní mọ́lé, wọ́n dẹ̀ tì mọ́lé ni. Nítorí pé tí wọ́n bá tì mọ́lé, ibi tá a wà lénìí, ìjà tá à ń bára wa jà ní ìsìn kékeré ni ò bá jẹ́ lórí ìjà tá a bá máa bára wa jà. The original Yoruba Nation struggle was actually formed to rival Afenifere's program. It was meant to be to rival Afenifere, the original Yoruba Nation. And if you want me to, I don't know, maybe I don't need to prove it.
If you know, you know. If you don't know, you don't know. Because if it's not meant to rival Afenifere, if it's meant for the real Yoruba actualization, wọn ní máa fa owó ẹ̀ sẹ́yìn bí wọ́n ṣe ń fa sẹ́yìn lónìí. Nítorí pé tó bá jẹ́ pé òun lọ sékòó lóòótọ́ ni, ò ní dé toll gate Ìbàdàn kó wá yarí pò lọ́mọ́, àbí kó jẹ́ gbogbo nǹkan tó máa máa ṣe bí ọkọ̀ tó ń lọ sékòó yẹn ò ṣe ní dèkó ló máa máa ṣe. If you are serious about it, you understand? And it's I know common sense is not common. I just don't know why they call it common sense. Because if something is common, everybody will have it. They just make common sense to be very, very difficult for people that have it. Because you have to prove to people that doesn't have it. And in the process of proving for the people that doesn't have it, it makes your life very, very difficult. Esioba, I hope you understand that clearly now. It wasn't meant to be. But when they gave it to us, or when we decided to take part in it, everybody was very passionate about it. Before I joined them, I don't do Nigeria. Me, I don't do Nigeria at all. I don't do Nigeria. Anything to do with Nigeria, I don't want to know. It wasn't actually for bargaining for regional government. It was bargaining for self greediness. It was for selfishness. That is what it was for. It wasn't for anything at that time. The people meant to use it to frustrate Afenifere's project, because they were thinking Afenifere was too powerful. The same way the media messed things up. We, the media, the same thing, we messed so many things up in this struggle. The same way they wanted to use the original Yoruba nation to mess Afenifere up. And I can say it. I can say it anywhere. Even I can say it at the point of death, that that is what it was for. There are so many people in this agitation today tí wọ́n mọ̀ pé ibi tí ọ̀rọ̀ nǹkan wà nìyẹn. They didn't realize this is what was going on. And I will even tell you tonight, when they now saw where this was going, that is when they brought YSDM. YSDM is not meant to be anything for good for us. If you like, come back for me tomorrow. I'll come back for you next tomorrow. If you like, talk about me tomorrow. I'll talk about you next tomorrow. If you like, rubbish me tomorrow. I will super rubbish you tomorrow, next tomorrow. I'm up to it. Don't be deceived. I'm very, very capable. Esioba, that is exactly. They have their plan. I will tell you categorically today, with a lot of investigation I've done in the last few days. Oloye does not know what is going on. He doesn't have an insight into all these things properly. And he thinks he's following what is right. The day tí olóyè bá máa mọ ibi tí nǹkan lọ, I'm sure wọ́n máa ṣépè ńjọ́ yẹn. Because I don't say things, I make a lot of inquiries, both in the physical domain and in the spiritual realm. If you remember quite well, sometimes ago I came online, I think it was sometimes May 2021, May, June 2021, around the time when Oloponda was formed. Mo ní adáfá lórí àwọn kọ̀ọ̀kan tó jẹ́ olórí wa. Nígbà yẹn, and what they said is exactly what they did now, what they were doing now. And in the background, Professor Moyo Okediji told us so many things. Why this must not be done this way and why that must not be done this way. Because if you do this one this way, this is where it's going to end. I tried to bring him again, but he said he has spoken. He doesn't want to talk again. When things happen, or when things started happening, maybe we will come to our senses. Wàhálà tá a rò pa rí nísìnyí, rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nísìnyí, kò tí ì sí rògbòdìyàn, kò tí ì sí wàhálà, kò tí ì sí bílísì kankan rárá. Because the evil days are not here yet. The evil days are not here yet. And it's still going to come. Believe me sincerely, the evil days is still coming. So it is left to us to try and jailbreak ourselves away from this problem before it drown all of us. Ọ̀run yabọ̀ ni ìṣẹ́jú ẹnìkan. I don't know if you understand that. Ọ̀run yabọ̀ ni. It's not one person's problem. But there are so many people in this agitation that maybe they don't know, because people might do things out of ignorance sometimes. Maybe they're naive. Maybe they're stupid. Maybe they're selfish. Babatunde Rashid, I'm sorry if you are disappointed in me, right? You might say that based on what you know, but based on what I know, I've acted in the best interest of Yoruba people. Based on what I know, I've acted in a way that will best serve Yoruba nation. I don't know if you watched my program yesterday, because if you watched my program yesterday, you will understand so many things. Because of what I know, if you enter our program lánàá, you will see the modalities of how I operate. You will know exactly why I behave that way or why I behave this way. It is based on the fact that we have to get this thing moving forward, not dragging it back. And that is the thing that matters most to me. You might believe me, you might not believe it, but that is exactly what happened. The facts remain that the most important thing that we need to do is to get things off the line, across the line. But even if I make noise more than what I've said, if I behave otherwise from how I've behaved, will you people believe me? Will you believe? Will you believe what I say? You can, a lè mẹ́ṣin lọ sódò, but somehow but ó ṣòro láti force ẹṣin láti mumi. A lè fi tipá mẹ́ṣin lọ sódò, but ó ṣòro láti jẹ́ kí ẹṣin mu omi tipátipá. Even when I was told that this thing is gonna go bad soon, let's put everybody under caution with certain word. Did you people believe me? Did you guys believe me? Did you believe me? As far as I'm concerned today, I don't think Ọ̀dàlẹ̀ ni Igboho. I don't think so. I don't believe so. I don't believe so. And I can say it out loud and clear. Based on what I know that you guys don't know, I don't believe Igboho is Ọ̀dàlẹ̀. Some people might be able to influence your decision more than some people. And there are some people around Oloye that was able to influence his decision. Kayode Oladoyinbo, I'm not covering him. Gbogbo bá ṣe mess lẹ́nu àwọn máa fọ́gi mọ́ wọn lórí. Ọ̀gá mi náà jẹ́ o, but I'm not covering him. Look, let me be point blank to you. The declaration was given to Igboho in English. I'm the one that translated to Yoruba for him. I'm the one that translated it to Yoruba for him. But after that, some people went to him and cajole him and talk him down. I'm not covering for him. Why should I cover for somebody that will mess me up? Why? There are strong forces, powerful forces working against this agitation. There are so many things that is not for public consumption, that is in my belly about the whole scenario. I'm sorry. Some few things, as an elderly person, you have to take it to your grave if you want peace for your people. There are so many things that Igboho did wrong out of being naive. Out of being naive. And some of them are still going to come out. There are so many things that are still going to come out. This is not the end of the problem. Because a ní láti tún kínní ìtò ká padà sójú ọ̀nà. Otherwise, it's just going to be a dream. And we don't want it to be a dream. I might not talk about Igboho. I might not be as close to Igboho as so many other people. But I talk to him a lot. Let me tell you why everything is not for public consumption. Yorùbá ní ẹyin lóhùn tó bá ti bọ́ sílẹ̀ kò ní ṣe kó mọ́. I have my own shortcomings, and I will tell you the facts today. Orí bíbẹ́ kọ́ lògùn náà orí. I'm somebody that advocate that Baba should be shielded from the areas that is not good at, so that he doesn't operate where Baba is not good at. And we should use him more where he's good at. But what did people say about me when I said that? They said I hate Baba with passion. I didn't hate him with passion. I didn't hate him at all. This is why I said to you that even if I said things to you, will you believe me? Kí n mú ẹ̀kọ́ tó wà nínú ewé, kí n má tí tu, kí n fi hàn yín pé ẹ̀kọ́ lélẹ́yìí. Will you believe me? Mo tún tu fún yín. Ẹ tún sọ fún mi pé ẹ̀ṣú ọ̀pẹ kọ́ ni. Ìgbà tó dẹnu yín lẹ tún ṣe mọ̀ pé kọ́ ni. Did I not come here about Ibura and said this is the wording that God said? Let me tell you one thing that you guys don't know today. Because if you don't know, you don't know. Ìbúra tí bàbá Akíntóyè ṣe lórí Heritage Television, Ìgbòho ló organize ẹ̀ pé bàbá gbọ́dọ̀ búra. Ìgbòho ló organize it. It wasn't me. So that is how passionate. Tí n bá dẹ̀ parọ́ nǹkan tí mo sọ yìí, kílẹ̀ kò mú mi. Because a lot of you don't know things. Right? Let me tell you, I do so many things in the background to make things worthwhile for us. Do you think Baba Elebuibon will just come here and do my own Ibura? Do you think so? If it's not an high profile thing. But do you think this in my hand was just pure coincidence? You don't know? This, my hand, my sickness in November, do you think it was just a mere coincidence?
Or they were trying to fight me back. You guys don't know anything. You guys don't know anything. You don't know anything. Do you guys know why the elders in Yoruba nation did not get involved in this struggle? Do you know why? When people said Baba Adebanjo is half Igbo, half Yoruba, Obasanjo is half Igbo and Yoruba, they even said me, I'm half Igbo and half Yoruba. But a lot of people doesn't know what goes on in the background. Did I not come here and tell you before that 2017, the same Professor Moyo Okediji called the Yoruba meeting, held his meeting? Obasanjo was there, Adebanjo was there, Afe Babalola was there, Baba Akintoye was there. So many leaders were there. Queen 209. Did I not say all this to you before now? Rotimi Oniboje, did you not know all about this before now? Before the rally 2020, I think it was sometimes towards the end of 2020, towards the end of August 2020 or very early September 2020, that they have a meeting of Voice of Reasoning. I was meant to be at that Voice of Reasoning meeting so that I can speak to these elders. But a lot of people don't know what goes on. It's not about opening mouth and talking to the public that problem gets solved. Did the Fulani, did they table their own story in front of us? That everything, you want to know everything. You want everybody to say everything out. If Igboho knows today that some of the people around him in Benin Republic and some of the people that run between continents to go and meet him does not want him out of jail in Benin Republic, he will cry. He will cry. Because when the message came that if we don't bring an external international lawyer for Igboho from another country, another continent, that Igboho will be back in Nigeria within 1 week or 2 weeks. And when Baba knows, what did they say? They said they don't have money. Even Alagbala, that is very, very close to Igboho, that we said Alagbala, Alagbala together, is my close friend, my very good friend. I informed him of everything about it. You guys go and find money. The next day, he said they don't have money. Is this elder that said to me I shouldn't take money from politicians when we were looking for money for Igboho's case? Because they offered me money. It was these elders that we abused sometimes that said to me that Mr. Thomas, don't take no money from no politicians. He will come back and haunt you. But when people don't talk and split things out on the table, you think that person is a two-faced or daleni. But a lot of people doesn't know things. It's not everything that need to be in the public domain. I did a program some times ago. I said, stop reasoning for your enemy. Don't be their reasoning. Don't be your enemy's reasoning faculty. Don't tell your enemy what they need to do to mess you up. If you keep bringing everything online to talk about, we're making it easy for our enemy to know our next move. Ṣé ẹ̀mọ́dé táṣìírí ṣe ń tú ni? Ṣebí ṣé àwọn bàbá wa làṣírí ṣe ń tú? Do you know how long? About 2 months, 3 months ago. Hold on one minute. About a month ago, a month and a half ago, ni wọ́n ti kọ́kọ́ lọ ṣe meeting tán táwọn all these people went to. But let me tell you one thing. They have a right to decide whether they want to go and do politics or they want to stick to Yoruba Nation. Where they get it wrong is that they should not have been so close to Igboho. When I said the central account should pay the balance of Lawyer Falola, like you said, did my brother Alagbala, did not he say we should pay, central account should pay half and Òmìnira account should pay half? Did I not went against him and said, do you really want this money to be paid? Alagbala is busy doing so many things to make sure that this thing goes smooth. But so many people will go around and say otherwise about all of us. And it's a big shame. So many people here said to me, Mr. Thomas, you are the one that collect the arrange Lawyer Falola, you are the one who's going to pay him. I said, I'll wait till I have money and pay him. They said, let's contribute it. I said, no, I'm not taking any money on my platform for Yoruba Nation anymore. I will not come online and raise money. Mama Olubogi was angry with me because they said, Mommy Koiki was angry with me. So many people were angry with me that let's contribute this money. I said, no. I'm not raising any money. You guys don't know so many things. And you will assume you know. Assumption is a disease because when you assume, you're making an ass of yourself and myself. Have I not said so many things here before? That the truth And people will still come back and said, "Mr. Thomas Heritage, you are two-faced." Even when they don't even know. There was one stupid idiot that came yesterday and said, "I'm sitting on the fence, I'm two-faced." And I look at him like this. I said, "What is going to happen to his mother to him?" People just do things out of naive. They are very naive. That's where we lost focus. And every one of us is responsible for us losing focus. We lost focus badly. We take our eyes off the race. Adekunle Adepoju, did I not came here and said that? Did I not say that? And how many media talk about Lawyer Falola's money? And what did they say to me? They said it's heritage project. How can Lawyer Falola's money be a heritage project? How can engaging Lawyer Falola be heritage project? So Igboho responsibility is heritage project. It's not a project anymore. One of our problem in Yoruba land is that we always want to hear what we want to hear. Anything we don't want to hear, we don't want to hear it. Anything you don't want to hear, you just close your eyes, your ears to it. Tó bá ti gba etí ọ̀tún wọlé, á gba tòsì jáde straight away ni. This is supposed to be a time. Look, last year, if we have all come out properly last year, we won't be where we are now. But because of greediness, so many people will come here and behave in an insubordinate way. They write stupid thing on the chat that is different from what we're discussing. Babala insubordination. And when you try to correct them, the only thing they do is accuse you and abuse you. And ewúrẹ́ dẹ̀ ni wọ́n, wọn ò mọ nǹkan kan. Ewúrẹ́ ló pọ̀ jù nínú wọn. Ewúrẹ́ tó yẹ kán yọ kùmọ̀ àti ẹgba tó dáa, tó yẹ kán yọ ẹgba àti kùmọ̀ tó dáa sí. Torí aṣiwèrè ló pọ̀ jù nínú wa, ọgọ́ ní entitlement wọn. Ìjánu náà ní fún kẹ́tẹ́kẹ́tẹ́, ìlágbà fún ẹṣin, ọ̀gọ́ lẹ́yìn aṣiwèrè. Nǹkan tí ìwé Oníwàásù wí nìyẹn. The concluding part of yesterday's interview with Professor Moyo Okediji will be shown now before I explain more about things. And if you want to watch the full program, I pinned it yesterday. I'm going to pin it again today. If you watch it, you will see that I was following the syllabus all along the line. But if you don't follow the syllabus, the chances of being failed is very high.
Wọ́n ní kó ka Julius Caesar, ọlọ́nkà Things Fall, ọlọ́nkà Achebe. Wọ́n bá gbé exam wa lórí Julius Caesar tán ní kó kà, what are you gonna do? You're gonna fail. Because you won't know. Some people will be saying, "Is there a syllabus?" And I will ask you, is there no syllabus? Kí ni Ifá wà ńbẹ̀ fún? If you want to be at the forefront of these things, you need to know. If you don't know, then you're not supposed to be at the forefront of it. You're not supposed to be at the forefront of it. You want to fight for Yoruba nation, and you don't want to have anything to do with Ifa because you're a Christian or you're a Muslim. You're wasting your time. You want to lead Yoruba nation, and you don't want to do anything about Ifa or anything to do with Ìṣẹ̀lẹ̀ Yoruba. You're wasting your time. Did they not tell us that our religion is bad? Mommy Elizabeth Adesanya, that's a compensation for messing you up the last time when you wanted to buy things. So the reason I didn't send you any bill is because I don't want to take any money. Hello, ma. Ọlọ́run á jẹ́ kó bá yín lára mu. It's a compensation for messing you up for so long. You know, you sent me a message for so long about it for nearly 4 months and I didn't see it. So that's a compensation for that, man. It's a shame that a lot of people, Uncle Bashiru Alaji, don't you know about all this problem before now? Didn't I tell you? Because there are some few people you have to discuss them with in the background. Anybody that wants to pay the balance for Lawyer Falola, they can send the money to either Ominira account or to Central account and put a reference there for Lawyer Falola's balance. I'm not taking money on this platform anymore. I don't want to do it. I won't do it again. I will sell my herbs. Did you know I stopped advertising Yoruba Nation t-shirt? Before, I will never wear Aṣọ Yoruba Heritage t-shirt to do things. I will always wear Yoruba Nation, Yoruba Nation, tí n bá lọ party, Yoruba Nation, tí n bá lọ sọ́jà, Yoruba, tí n bá lọ church. Anywhere I'm going is Yoruba Nation. Don't you see how the politicians are doing it now? Anywhere they're going, they for campaign, they going out, they wear their own aṣọ political party. How many people wear Yoruba Nation t-shirt to even do their program? Mommy wa Victoria, we try all our possible best. I try my possible best. And what the people say to me, "You hate Baba with passion." They said, "You hate Baba with passion. Why do you heritage?" But Fatai Okubi go went to my sister's Dara show and said, "Heritage hate Baba with passion." All because I'm trying to shield Daddy. All because I'm trying to protect him. Orí bíbẹ́ kọ́ lògùn náà orí.
We should make sure that the mistake is not made before we try and find solution to it. Now everything is upside down. Mummy, oúnjẹ ọmọ lẹ́ ń jẹ, kò dẹ̀ ní wọ́n yín. Mummy Elizabeth, oúnjẹ ọmọ lẹ́ ń jẹ mà, kò dẹ̀ ní wọ́n yín láṣẹ Èdùmàrè. I seriously, I should be the one apologizing for not reading your message then. Even when you get through to me, I said I'll call you back and I didn't call back. It's not because I didn't want to call back, it's because I have so many things doing that time that I couldn't call back. Last year, mo pariwo mi báyìí títí títí, ẹbọ èṣù, iṣẹ́ kan wà tán ní káwọn olórí wa ṣe, iṣẹ́ kan wà tán ní káwọn olórí wa ṣe, iṣẹ́ kan wà tán ní káwọn olórí wa ṣe, iṣẹ́ kan wà tán ní káwọn olórí wa ṣe. Did they do it? Did they do it? They didn't do it. Yoruba nation will be free, will be established. Will be established. And nobody can stop it. They can only delay it. On the 29 or on the 30, I call Oloye. Oloye, ẹ ṣe Èṣù. 2 days later, the man did what he's supposed to do. But somebody was being begged from 2017 to do Èṣù, and they didn't do it. If you want me to talk, I will talk. Oh. But will it solve our problem? Will it solve our problem? It will only cause more division. And what will this division do for us in this struggle? It's not going to help any one of us. It's not going to help me. It's not going to help you. SC Oba, that is true. And SC Oba, didn't you two turn your back on me sometimes ago? You stopped coming here, my brother. I can say it with all my mouth. Maybe, assumption now, assumption. I'm making an ass of you and myself. Maybe you are thinking, ah, Mr. Heritage is sitting on the fence. Or maybe you are thinking Mr. Heritage is on Odale as well. So you decide to say, I'm not going to go to his platform anymore. I was begging for unity that you're going to hear in the video I'm going to play very soon. Because without unity, we're not going anywhere. And there's so many things that so many of us don't know. Let me tell you one thing. The agitation is only popular online. It's not popular on the ground. I must tell you this. The agitation is only popular on social media. Is not popular online, on the ground. Mr. Heritage is only popular on social media. Is not popular. I'm not even popular online. It's not. Mr. Heritage is not popular on the ground. Okay, I'm just whining you, Uncle. Believe me. I was just whining you. Classically whine. You understand? So if you think this will solve our problem the way we're doing things, no. Uncle Remi, like I was 4 hours you were with me yesterday. I was surprised. The 4.5 hours program. No, Mr. Heritage was popular online. Mr. Heritage was not popular in the real world. And Mr. Heritage is not even popular. How many people are watching? 25 people watching? Go to Sky News and see how many people are watching it. And then I got 25 likes. Big shame. And you think I'm popular. My son is telling me it's not 25 people watching. There are so many things that so many of us does not know. And until we know, we realize it, that is when things are going to go the right way for us. My prayer is that so many people's eyes will be opened very soon. Because I don't understand. Right. Sometimes you will see figures there. 50% of the people watching my program are fake. They might even be Fulani, because if they're Yoruba, I will not have 80-something watching and have 26 like. Or maybe 50% of the people watching are haters. We cannot relent. It's too risky to relent. What is next? I've mentioned it on the 1st of January. Some people curse me, they abuse me, they send stupid message to me because of that. All I know that problem is coming within the next few days. Big problem within the next few days. But I can assure you, I will assure you, I put my life on the line. Fulani ò lè gbalẹ̀ Yorùbá. I can assure you that. Fúlàní ò lè gba ilẹ̀ Yorùbá. Wọn tó bẹ́ẹ̀. Because so many things has been put in place. Ignoring the haters. Ignoring the greedy people. Ignoring the people full of mouth. We're so full of insubordinations. We're full of it. We deliberately ignores the rules for this agitation.
All these people were abusing. Do you know how much they've done? Because they're not noise maker like us. I called Baba Adebanjo yesterday and said, "Baba, did Igboho send his wife or Sunday Arrow to you to come and collect money?" Baba said, "Oh, kini?" I said, "To help him out." Baba said, "Why should I help him out? What for?" You think before, because you came to me to ask for money to help the people that was detained in Lagos, everybody will come to me and I'll give them money like that? It was because ọmọ ọmọ èèyàn kan làwọn tán mú sèkó yẹn tán tì mọ́lé l'Ékòó at the rally. That is why I gave that money. If you come to me, you need money, I won't give you. But for the sake of àwọn ọmọ tí wọ́n ṣẹ̀, that they are trying to exercise their civil rights, that is why I gave that money. Igboho did not come to me for any money. And I have not seen him. I said, "No, I didn't say you saw him. I didn't say he came to you. I sent people to you." I said, "What for?" And then if people want to say again, they will say, they are, ah, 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 eh, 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 is trying to cover up. For what? What reason? Màá cover nǹkan tó máa blow later. Tó máa bí irọ́ bá lọ fógún ọdún, òótọ́ máa bá. If you cover up today, it will be an egg on your face tomorrow. Because no matter what you do, people will still find out. Okay, ladies and gentlemen, let's go and continue watching that program from yesterday, and then we'll take it from there. Let's go back to them.
Àwọn bàbá wa máa fi wá sílẹ̀ lọ sinmi. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè, ẹ bá wa ṣe ní kọ́mọ́ kóbó.
Ẹ ṣeun. Orúkọ mi ni Olúwaṣọmídọ̀tun Akínpẹ̀lú.
A gbọ́ yín dáadáa.
Orílẹ̀-èdè Amẹ́ríkà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ New York, lẹ́rìkùsù òkun ní New York. Mo kí atọ́kùn ètò pẹ́ kú látàárọ̀. Elédùmarè ní jẹ́ kó wọn yóò pèyà. Àwọ̀ títò tó wáyé ní múrọ̀ tá a máa rí yín bá ẹ kú ètò.
Àṣẹ.
Ẹ jẹ́ n kọ́kọ́ kí bàbá wa ọ̀jọ̀gbọ́n Mọ́yọ̀ Òkédìjí pé òótọ́ gbà ni pé ọmọ tẹ́yà bá bí ẹyá níjọ. Kí ló Kìlóró rẹ̀ kúrẹ̀ ní ìdí àga ìdóríṣi Ọlọ́run kò ní rẹ̀ yín, ìbí náà ò ní bàjẹ́, a máa rọ́lá ẹgbẹ́ o.
Bẹ́ẹ̀ni. Àmín.
Mo kí kẹ́
Àmín, àmín.
Lẹ́ẹ̀kan sí, mo kì í ìbéèrè mi ó pẹ̀ka sọ́nà méjì. Ìbéèrè àkọ́kọ́, ẹ jẹ́ kọ́kọ́ lù í lọ́gọ̀ọ́ ẹnu pé nítòótọ́ ọgbọ́n tó tọ́gbọ́n ìmọ̀ tó wáyà ni Ọlọ́run Olódùmarè jogún ẹ̀ fún yín. Láṣẹ Elédùmarè, ọgbọ́n náà ò ní rẹ̀ ya, yóò bá yín kalẹ̀ gbèrè, àá sì gbádùn yín títí títí. Ó ní ìbéèrè rè gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ yín nínú ìmọ̀ ìjìnlẹ̀ èdè ti Yorùbá.
Àmín.
Ṣé inú ẹ̀jẹ̀ wa ló wà pé ká gbégbà sí Èkó àbí ó lọ lódì lọ́fà tó jẹ́ kí ìran Yorùbá a ṣe bẹ́ẹ̀ mórí gbogbo ìgbà tó bá ti ń kàn, gbogbo ìgbà tí wọ́n bá retí kákan bẹ́bẹ́ wájú ọba làmórí? Mo máa fún ní àpẹẹrẹ kan tàbí méjì kẹ́sì kíyèsí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ wo abala ibi tí mò ń sọ̀rọ̀ sí, ká lè ṣàtúnṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà táwọn wọnú orílẹ̀-èdè tiwa lọ. Ní ó kọ gan lásán tá a ti gbà pé Ifá tóyìnbó àárín bí ìgbà tí Ifá wájú òyìnbó lọ. Ifá sì ní ìmọ̀ tó wáyà ni ọgbọ́n tó gbáyé kalẹ̀, ọgbọ́n tó rọrùn láyé ni. Kí ló fà tá a gbà ó pé Ifá wa tóyìnbó ni, tá a gbàgbọ́ pé Ifá wa Ọkọjá òyìnbó, ó tún jẹ́ àjùlẹ̀. Eléyìí nìkan nìkan kọ́. Mo gbà tí àwọn òyìnbó sọdá wá sí ilẹ̀ aláwọ̀ dúdú, tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ìjẹgàba lórí àwọn orílẹ̀ gbogbo. Àsìkò kan wà tó hàn dé pé òun wá tani lójú ṣanṣan. Ìran Yorùbá á hàn dédé bíi pé ní ti nǹkan ìjà ogun ni o, ní tọmọ ogun ni o, ní tilẹ̀ ni o, ọlá ilẹ̀ Ọ̀yọ́ nìkan kàn kún. Wọ́n fẹ́rẹ̀ kan gbogbo èèyàn ló mọ̀ bí agbára wa ṣe tó. Kí ló fà tí wọ́n wá kó wa mẹ́rẹ̀ débi pé wọ́n kó wa mọ́rú àwọn èyí? Òwe Yorùbá ní kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí ká kú, ó sì dọjọ́ àjò tó wá di pé ìkànnì làwa ń rí. Kí ló fà tó jẹ́ pé nígbà tí wọ́n fẹ́ pín orílẹ̀, wọn ò dá wa mú lọ́kàn, torí pé ọlá wa hàn dé nígbà náà, àìsí ìṣèrò ẹ̀yìn? Kí lẹ rò pọ̀ fà bàbá? Ó jẹ́ béèrè méjì kí n tó wá yọ̀ǹda. Ẹ jẹ́ kí gbogbo ẹni tí ń gbádùn ètò yìí pé ohun òdodo tí ń là yìí yóò là sówó, yóò là sọmọ, yóò là sáìkú bá lọ̀rọ̀ lájẹ́. Orílẹ̀ wa tá a lọ yìí yóò gbè wá, yóò sàn wá. Ẹ jẹ́ á nígbàgbọ́ sólódùmarè. Ẹ dágbé nígbàgbọ́ pé àsìkò tiwa ló dé, yóò bá wa láyọ̀ àti àlàáfíà. Mo kí wa pé àkó ètò, àkó àtàárọ̀.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ṣeun, adúpẹ́ sà.
Ẹ ṣé púpọ̀. Àwọn Yorùbá, wọ́n ní àgùntàn tó bá bá ajá rìn, kí wọ́n ní yóò ṣe?
Ó máa jẹ̀gbẹ́, bàbá.
Àgùntàn wa ń bá ajá rìn ló jẹ́ kí a bá ìgbẹ́ lẹ́nu rẹ̀. Òun ló fa ká máa sọ pé Ògúntèbó, ajá tá à ń bá rìn ló fa gbogbo yánnayànna tí ó ń ṣẹlẹ̀ sí Yorùbá. Òun ló ń fa wípé ká má mọ ibi tá à ń lọ mọ́. A ti ń kó àṣàkáṣà. Àṣà èbó gan fúnra ẹ̀, àṣàkáṣà ni, kì í ṣe àṣà tí ó fẹ́ ìlọsíwájú wa. Àwọn èèbó, ńgbà táwọn èèbó wá, kì í ṣe wípé wọ́n wá ràn wá lọ́wọ́, ṣùgbọ́n àwa ò mọ̀ bẹ́ẹ̀, àwa ò mọ̀ wípé ẹrù wa ni wọ́n wá kó. Nígbà tí a sì gba òyìnbó mọ́ra, ẹ rí i wípé nígbà tí wọ́n dé ọ̀dọ̀ wa náà, jẹ́jẹ́ wọn ni wọ́n ń ṣe. Kí ló fà á tóyìnbó fi di ọ̀gá mọ́ wa lọ́wọ́? Ìjà là ń jà. Ìjà là ń jà. Ẹ̀yìn ogun Kíríjì, àwọn ló parí ogun Kíríjì láàrin. Àwọn ló parí Kíríjì. Bí wọ́n ti parí ogun Kíríjì náà ń sọ wípé ìwọ Ìbàdàn ni o, ibi tó wà náà ni kò dúró mọ́. Ìwọ Ìlọrin ni o, ibi tó wà náà ni kò, ìwọ Ifẹ̀ ni o, ibi tó wà náà ni kò dúró mọ́. Kálukú wa dúró, á wà á bá yín parí ìjà. Ibi wọ́n ti ń bá wa parí ìjà náà ni wọ́n ti kó gbogbo wa lẹ́rú, ni wọ́n kó wa lẹ́rú. Tí ìbá ṣe wípé ìjà ni, gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí wa kò bá má ṣẹlẹ̀ sí wa. Òun ló fa orúkọ bíi Ògúntóyìnbó. Ògún ò bá mọ́, èèbó ò bá mọ́ tó Ògún, ká ní ìjà kọ́ là ń jà. Ó sì ní fi ń jà náà, ó nídìí tá a fi ń jà. Tó fa ìjà wa náà ni wípé àwọn ará ìlú Lárúbáwá tí wọ́n wá bá wa ja ogun, táwa náà di ọ̀tẹ̀ mọ́ra wa, tá a parapọ̀ mọ́ wọn, tí wọ́n fi gba àwọn ìlú wa, tí wọ́n fi ìlú bíi Ọ̀yọ́lé. Nígbà tí wọ́n fọ́ Ọ̀yọ́lé náà ni ó di pé àwọn Yorùbá tí wọ́n fọ́ kúrò ńbẹ̀ náà ni àwọn náà wá sí ìsàlẹ̀. Ló fa pé àwọn ìlú bíi Ìkirè ní o, Àpòmù, Mọdákẹ́kẹ́, nǹkan kan tí wọ́n fi wà ní tí wọ́n fi súnmọ́ ìsàlẹ̀ sí i. Ńgbà wọ́n sì súnmọ́ sàlẹ̀, wàhálà náà ni ó dì. Ní kúkúrú, ẹnu wa ò kò n tó fa wípé kógun ká máa sọ pé Ògùn tó èbó nìyẹn, nítorí pé ńgbà tó òyìnbó wá tí ó jẹ́ wípé àwọn náà ni ó tún wá parí ìjà láàrin wa, la fi ń wò wọ́n bíi ọba, la fi ń wò wípé làákàyè wa lọ. Ẹni tí ó bá ti ń gbé ìlú èbó pẹ́, tó bá ń ṣiṣẹ́ bí iṣẹ́ bí à ń ṣe ẹ̀kọ́ ní nǹkan bí yunifásitì, àwọn tó bá ti lọ sílé ẹ̀kọ́ ní ibí yìí, á rí wípé ọpọlọ èbó kò ju tiwa náà lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, ọpọlọ wa ó pé ju tèèbó lọ, nítorí pé
Bẹ́ẹ̀ ni sir.
làákàyè wa, téèyàn bá jẹ́ ọmọ ọdún 4 tí ó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá dáadáa, tí ó kọ́ ẹ̀kọ́ Yorùbá, tí ó jẹ́ pé ó mọ òwe, tó mọ àlọ́, tó mọ ìtàn, kò sí ibi tí ó ti lọ ka ìwé tí ọpọlọ rẹ̀ ò ní pé ju ti àwọn tí wọ́n bí nílùú yẹn gan lọ. So kì í ṣe pé àṣà wa ni ò dáa, àwa ni ẹnu wa ò kò, ká sì mọ tibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ, nítorí àwọn àgbà náà ni ó fà á. Àwọn àgbà wọ́n dà wá, ká sọ ti òótọ́, wọ́n da àwọn ọmọdé. Tí àgbà ò bá da ọmọdé nílẹ̀ Yorùbá ni, oko ẹrú tí àwọn èèbó fi kó wa gan ò bá mọ̀ ṣeé ṣe. Ṣùgbọ́n àtẹnujẹ àwọn àgbà òun ló fà á kí a máa rán àwọn ọmọ ní kó máa lọ sí ogun dé tòrutòru, kó máa lọ kó àwọn ẹlòmíì lẹ́rú. Àtẹnujẹ ni. Ibi tí a ti ká lo àṣà àwọn èèbó, ibi tá a ti fail nu, òun ló fi fà á tó fi di wípé àwọn èèyàn ò gbọ́ ti Ifá mọ́, wọn ò gbọ́ tògún mọ́, nítorí wípé àwọn tí ó yẹ kí ó wà nídìí Ifá náà, tó yẹ kí ó wà nídìí Ògún, tó yẹ kó wà nídìí wípé kí ogun mọ́ wọ ìlú, àwọn gan ló kọ́kọ́ gbàbọ̀dè. Àwọn ló gbàbọ̀dè. Tí wọn ò bá gba àbọ̀dè ní, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa ò bá mọ́ ṣẹlẹ̀ sí wa. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé tí wọ́n bá ti fún èèyàn ní tí ó jẹ tí ò wá gbọ́n mọ́, òun ni ó fà á tí wọ́n ó fi di pé Ògùn tẹ́ èbó báyìí.
Ẹ ṣeun.
Ní kúkúrú.
Ẹ ṣé bàbá. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn tó wà lójú òpó, gbogbo wa láti mọ ìdí tá a fi ní láti sign petition yẹn, because petition yẹn lọ sí UN and a dẹ̀ need referendum. Iye petition tá a bá ti sign, ìgbà kan wà tá a sọ fáwọn èèyàn pé millions ní petition tán ní ìdí lọ́wọ́ wa. Àwọn kan ní irọ́ là ń pa. Ó ti dọ́nà náà sí náà pé a need more signatures. Please, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ sign petition yìí. Ẹ má lọ. Ẹ wo àwọn nǹkan tí à ń gbé wá fún yín láti iléeṣẹ́ Heritage Television àti Crystal African TV. Ẹ rí wípé owó ni ìdáhùn sí ohun gbogbo. Bíbélì ló kọ bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ pé owó ni kẹ̀kẹ́ ìhìn rere. Gbogbo ohun tẹ́ ẹ bá pè náà ni ọ̀rọ̀ ni a fi ń wé ọ̀rọ̀. Wọ́n fi ẹ̀dà ọ̀rọ̀ wé ni, wọ́n fi wá yí padà pé owó ni ìdáhùn sí ohun gbogbo ni Bíbélì sọ. Ṣùgbọ́n àwa la sọ pé òun ni kẹ̀kẹ́ ìhìn rere. Bẹ́ẹ̀ ni, nítorí tá a bá fẹ́ polówó nǹkan, a nílò owó. Owó dẹ̀ tóun ò bá sí nílé, ó ní a lot of things la lè ṣe. Now, àwọn ẹ̀kọ́ tá a rí dìmú lónìí, a fẹ́ máa mú oríṣiríṣi wá fún yín. Ẹ gbọ́ nǹkan tí ọ̀jọ̀gbọ́n sọ, nítorí pé wọ́n ní ìmọ̀ àti òye. Nítorí ẹni tí ò bá ní ìmọ̀, tí ò ní òye, kò lè kólé ayé jọ, kò sí ohun tó lè ṣe. Bàbá wa sọ wípé a need àti educate ara wa more in the type of education tí bàbá ń sọ is not your university degree education.
A lot of people náà ní degrees, náà ní PhD, tí wọ́n dẹ̀ ní enough ọgbọ́n láti fi lè gbé nǹkan kalẹ̀, láti fi lè impart knowledge into others. So bàbá ń sọ fún wa wípé a nídìí láti túbọ̀ máa educate àwọn èèyàn wa. And how do we do that? Owó ló need láti lè máa ṣerú nǹkan báyìí. Eléyìí yàtọ̀ sí owó tá a fẹ́ máa dá fún Yorùbá Nation. À ń sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ Heritage Multimedia Television pẹ̀lú iléeṣẹ́ Crystal African TV. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí láti ṣe ìrànlọ́wọ́ ká lè máa gbé àwọn ètò tó ní ìmọ̀, tó lọ́pọlọ, tó ní òye nínú tá a ti lè kọ́ ọgbọ́n, ẹ kàn sí ọ̀gá iléeṣẹ́ Heritage Television, Ọ̀gbẹ́ni Adé Thomas, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Gbogbo ìrànlọ́wọ́ tí Ọlọ́run bá fi sí ọkàn yín, sí yín lọ́wọ́, sí yín lọ́kàn láti lè ṣe kí àwọn ètò ọlọ́kan òjọ̀kan yìí kó máa wáyé, ẹ̀yin ẹ bá wọn sọ láàrin yín, láàrin Ọlọ́run. Eléyìí yàtọ̀ sí nǹkan tá a fẹ́ gbé sílẹ̀ fún ilẹ̀ Yorùbá, ẹ má dà á papọ̀. Nítorí náà, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mi mọ̀ bóyá èèyàn kan kù tó fẹ́ pè wọlé kó tó di pé a mú ètò yìí wá sí ìdánudúró, torí bàbá wa ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa, kódà ó kọjá yàyà mẹ́fà, nítorí wọ́n ń bọ̀ láti ibi iṣẹ́ òun la mú wọn lọ́nà, wọn ò tí ì jẹun rárá rárá tí wọ́n fi sọ̀rọ̀ tó tó yìí fún wa.
You have a call.
Èèyàn kan ti pè wọlé, ẹ jẹ́ ká gbà wọ́n wọlé kó tó di pé a mú ètò náà wá sí ìdánudúró. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣe, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ẹ dá wa lénìí. Àwọn nǹkan kan wà tó jọ mí lójú gbáà, tó yà mí lẹ́nu púpọ̀ púpọ̀ púpọ̀, nítorí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ń ṣe onífá, ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ń sọ yìí lèmi náà ń sọ lẹ́nu. Ṣé àdàlú wà nínú Ifá àti Christianity ni, ọmọlẹ́yìn Kristi? Gẹ́gẹ́ bí ohun tí mo fẹ́ béèrè, nítorí pé ẹ̀yin ní Ifá ló sọ bẹ́ẹ̀, èmi dẹ̀ sọ fáwọn èèyàn gẹ́gẹ́ bí ẹnìkan pé nǹkan báyìí la gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí la gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí la gbọ́dọ̀ ṣe, débi pé ohun tó wà nínú ọ̀rọ̀ epo tó wó epo ṣe rí bó ṣe rí lénìí, tẹ́ ẹ bá dá fásí lọ́la, ẹ jẹ́ ń gbọ́ bàbá wa. Nǹkan tó wà lọ́rọ̀ epo ni pé epo gbọ́dọ̀ fọ́ kílùú wa bá lè fọ́. Tílùú wa bá tò padà, owó epo máa gòkè padà. Ẹ bá ń dá fásí lọ́la, bàbá wa, ẹ bá ń dá àtúnyẹ̀ sà.
Ẹ ṣeun.
Òótọ́ náà ni òótọ́ ń jẹ́. Tí ó bá ti jẹ́ òótọ́, ẹ rí nínú Ifá, ẹ rí nínú èdè Kírísítíẹ́nì, ẹ rí nínú èdè àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, gbogbo èdè pátápátá, gbogbo àṣà, gbogbo ẹ̀sìn pátápátá lẹ ti máa rí òótọ́. Nítorí náà ni ó fi dàbí ẹni pé nǹkan tí Ifá bá ń sọ, bẹ́ẹ̀ bá ka Bíbélì, ẹ bá ń bẹ̀; bẹ́ẹ̀ bá ka Kùránì, ẹ bá ń bẹ̀; bẹ́ẹ̀ bá ka ìwé àwọn Búdà, ẹ bá ń bẹ̀, nítorí pé òótọ́ ni òótọ́ ń jẹ́. Tẹ́nìkan máa ń sọ pé ẹ̀sìn kan ní nìkan ni èèyàn gbọ́dọ̀ ṣe. Rárá o, ẹ̀sìn tí ó bá ti tẹ́ kálukú lọ́rùn ni kó ṣe. Ní ilẹ̀ Yorùbá tí tá a fẹ́ dá sílẹ̀ yìí, ẹ̀sìn tí ó bá ti wù kálukú kó ṣe é, ẹ̀sìn tó bá ti mọ̀ wípé òun fi lè rí Ọlọ́run ni kó ṣe, nítorí pé gbogbo ẹ̀sìn pátápátá, bẹ́yìn náà ti sọ, gbogbo ẹ̀sìn pátápátá ni òótọ́ yẹn ló wà ńbẹ̀. Tí a kàn fi ń sọ pé kí àwọn èèyàn ó ka Ifá náà ni pé a mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjìnlẹ̀ wa mọ́. Nítorí náà, tẹ́ bá wo gbogbo àwọn tí ó ń ṣe ẹ̀sìn Kírísítíẹ́nì náà, tí wọ́n lọ ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Kírísítíẹ́nì ní àkọ́jinlẹ̀, ẹ rí i pé wọ́n ò ní kí wọ́n kọ́ African traditional religion náà, wọ́n ó kọ́ ńbẹ̀. So Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ wípé gbogbo ohun tẹ́ ẹ bá nínú tí àwa ń sọ nínú fáwọn yìí náà lẹ bá nínú Bíbélì, kò sí rọ́ńbẹ́. Òótọ́ kan náà ni gbogbo wa jọ ń sọ.
Ẹ ṣeun bàbá, kò sí rọ́ńbẹ́. Ní àkótán, èèyàn kan ló pè wọlé yẹn.
You have a call.
Lẹ́yìn ẹni yìí, a ní gba ìpè mọ́ tí a ó fi máa jẹ́ kí bàbá lọ sinmi. Àwọn ìbéèrè kan wà táwọn èèyàn ní kí n béèrè lọ́wọ́ yín pé àwọn fẹ́ ká ẹ tún padà wá bàbá ní ọjọ́ míì. Wọ́n ní ṣé tá a bá pè yín, ṣe máa wá? So ẹ jẹ́ kí a gba ìpè ẹni yìí wọlé finally. Kí ni ẹ káàbọ̀ sórí ètò, orúkọ yín àti ìbéèrè yín.
Ẹ káàsán àṣẹ àfà ní US bí o.
Ẹ káàbọ̀ sà.
Wọ́n fi ẹgbẹ́ fún wa o.
Ẹ ṣé o.
Olùsọ àti wa o.
Ẹ ṣé o.
Àṣẹ o.
Ìbéèrè tèmi ni pé ìgbà tí Awólọ́wọ̀ fi wà láyé, wọ́n ní five cardinal programs tí wọ́n implement fún àwọn adájọ́ ọmọ káàárọ̀ oòjíire. Nínú ẹ̀ ní ètò ẹ̀kọ́, ìwòsàn ọ̀fẹ́ wà. Ǹjẹ́ tá a bá gba òmìnira wa, ǹjẹ́ a lè fún àwọn oníṣẹ̀ṣe, àwọn babaláwo, torí àwọn babaláwo ní ohun tó wà nínú igbó ó ní àwọn lè lò fún nǹkan ìwòsàn? Torí èmi bá bàbá Ẹlẹ́bùìbọn Òṣogbo sọ̀rọ̀, bàbá Ẹlẹ́bùìbọn, ìmọ̀bọ́ ẹ̀mọ́ bàbá Ẹlẹ́bùìbọn, mo bá wọn sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi ni wọ́n jẹ́.
Wọ́n ní pé wọ́n ní gbogbo ohun tó wà nínú igbó ló dáa láti máa lò fún ìwòsàn. Ǹjẹ́ a fẹ́ ṣe free health fún àwọn èèyàn wa, ǹjẹ́ a lè lo àwọn kinní wọ̀nyí tó kó fi lè dín owó wa kù láti fi ṣe ìwòsàn ọ̀fẹ́ fún àwọn èèyàn wa? Lòun ni mo fẹ́ béèrè lọ yín o. Orúkọ mi ní Fatai láti Arizona, United States. Ẹ ṣé bàbá.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣe rí, àmọ́ gbọ́n sí ni, àmọ́ kọ́ ọgbọ́n láti ẹ̀yìn tá a múlò lónìí ni. Nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́, àwa náà rí i wípé gbogbo àwa tá a wà nísìn, gbogbo wa la gbádùn bẹ́ẹ̀, gbogbo wa la jẹ àǹfààní ẹ̀. Ibi tí ara àǹfààní tá a tún wá jẹ náà ni pé a tún lè súnmọ́ wájú díẹ̀ sí i, kó mọ́ jẹ́ wípé ẹ̀kọ́ èbó nìkan là ń kọ́, nítorí pé ní ìgbà yẹn ó dàbí ẹni wípé ẹ̀kọ́ èbó nìkan là ń kọ́ ju ẹ̀kọ́ ìbílẹ̀ lọ. Nígbà náà gan, a gbọ́dọ̀ sọ Yorùbá nílẹ̀ ní school. Wọ́n ní "Don't speak in vernacular", pé èbó sáà ní ká máa sọ ṣá. Òun ló fà á tá a fi rò wípé àwọn nǹkan tèèbó nìkan ló dáa. Ṣùgbọ́n nígbà COVID-19 náà lẹ́ẹ̀rí wípé gbogbo nǹkan táwọn èèbó kó wá, kò séyìí tó wúlò, àfìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í lo ewé egbò tí wọ́n ń já síra wọn ní kò ràn wọ́n, kò ràn Nàìjíríà, kò ràn ilẹ̀ Yorùbá, tí tó fi jẹ́ pé wọ́n ń ti àwa mọ́lé nísìnyí tá a gbọ́dọ̀ jáde. Ní kúkúrú, gbogbo ẹ̀kọ́ tí a bá gbogbo ẹ̀yẹn afẹ́ ńgbà bá bẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá tiwa, gbogbo nǹkan ìdìmú márùn-ún tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n sọ, a gbọ́dọ̀ mú ní ẹ̀kúnkúndùn, kó ṣe pàtàkì fún wa. Síbẹ̀síbẹ̀, a wàá fi kẹfà kún wípé àṣà àbílẹ̀ wa kò jẹ́ wá lógún, kó jẹ́ wípé ó wà nínú àwọn nǹkan ẹ̀kọ́ tí à ń kọ́ mọ́, nítorí pé bẹ́ẹ̀ ṣe wí, gbogbo ewé legbò, gbogbo egbò òun lewé. Kò sí ewé tẹ́ ẹ nílẹ̀ Yorùbá tí ò wúlò, ṣùgbọ́n ẹni tí ò bá mọ orúkọ tí ewé ń jẹ́ kò lè pè é kó dá lóhùn. So a gbọ́dọ̀ kọ́ gbogbo ìwọ̀n yẹn mọ́ ẹ̀kọ́, nítorí pé àwa bí Ọlọ́run ṣe dá wa ní ẹ̀yà, ó dá wa mọ́ àwọn ewé ilẹ̀ wa ni, ó dá wa mọ́ àwọn egbò, àwọn èso ilẹ̀ wa ni.
Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ mọ kọ́ àwọn ọmọ wa, kó mọ̀ jẹ́ pé ti èbó nìkan ní báláwú òun ni a mọ̀ ṣe.
Ẹ ṣeun bàbá. Láti ọ̀dọ̀ mi, ní àkótán ìbéèrè tí wọ́n ní kí n béèrè. Àkọ́kọ́ ni pé wọ́n láwọn fẹ́ àwọn ọmọ yín gbogbo, wọ́n láwọn tún fẹ́ rí yín padà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ṣé tá a bá pè yín, ṣe máa dá wọn lóhùn, nítorí àwọn nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀. Àwọn ìbéèrè kan tí wọ́n fi ránṣẹ́ sí mi nìyẹn tí mò ń kà níbí. Mi mọ̀ bóyá ẹ fẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀, bóyá ẹ tún máa padà wá lọ́jọ́ míì, ọjọ́ rẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fáwọn ọmọ yín.
Kí ni eégún ń ṣe tí ò lè fàárọ̀ jò? Níjọ́ wọn bá ti pè mí náà ni wọ́n wà.
Kò burú. Ẹ ṣeun, ẹ ṣé bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Bàbá ní kí ni eégún ń ṣe tó bá ti yé eégún, wọn ló ti yá ọ̀rẹ́. Tó bá ti yé eégún tiwa, kódà ó ti yá ọ̀rẹ́ tiwọn náà pẹ̀lú. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa. Kí ẹ tó máa lọ bàbá, ìbéèrè tó kẹ́yìn tá à ní gba ìpè kankan wọlé òun ni wípé àwọn ẹlẹ́sìn méjèèjì, Kìrìsìtẹ́nì lèmi, mo dẹ̀ tún ní mùsùlùmí nínú ilé mi bákan náà. Àwọn ẹlẹ́sìn méjèèjì wọ̀nyí la rí wípé tá a bá ń sọ̀rọ̀ Odùduwà, tá à ń sọ̀rọ̀ Ifá, tá à ń sọ̀rọ̀ ọ̀pẹ̀lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa ń sọ wípé nǹkan tí ò dáa ni wọ́n rí gẹ́gẹ́ bí oògùn, bí nǹkan tí ò bọ́ sí, bí nǹkan tí ò yẹ kọ́mọ Ọlọ́run máa sọ nípa ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ẹ ti sọ fún wa níbẹ̀rẹ̀ wípé àwọn nǹkan bí àṣà wa yìí òun la dànù táwọn òyìnbó ṣà á, tí wọ́n fọ̀ ọ́ tán sọ di nǹkan. Bàbá, kí lẹ lè bá wa sọ fún àwọn ẹlẹ́sìn wa wọ̀nyí àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wípé bí ọ̀rọ̀ àbáláyé wa ṣe jẹ́ òun lẹ sọ nípa ewé àti egbò, wípé gbogbo tó wà nínú gbogbo tí Ọlọ́run dá dáradára ló pè nínú Bíbélì, kò dẹ̀ yọ kan sọ́tọ̀ pé ká má lò ó. Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn wọ́n ti wá pín yẹ́lẹyẹ̀lẹ, wọ́n ti sọ́ di òòṣà, wọ́n ti sọ́ di nǹkan àìdáa. Kí lẹ bá wa rí sọ sí yẹn kẹ́ ẹ tó máa lọ bàbá? Ẹ ṣeun.
Ṣe rí, kò sí gbogbo nǹkan tí èèyàn lè ṣe. Bíbélì náà ti sọ bẹ́ẹ̀, ó ní ìfẹ́ ní àkójá òfin. A gbọ́dọ̀ mọ fi ìfẹ́ bá ara wa lò. A kì í ṣe wípé ká máa wo ọmọ ẹlòmíì ní pé kì í ṣe ẹ̀sìn kan ló ń ṣe, bákan ni ò ṣe ṣe. Ẹni tó bá tí a bá ti ní ìfẹ́, ó ti kó gbogbo ẹ̀ pọ̀. Ìfẹ́ yẹn ni kí a, Bíbélì sì ti sọ bẹ́ẹ̀ wípé ká fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí ẹnì kejì wa.
Ara wa.
Ifá náà Ifá náà bá sọ bẹ́ẹ̀, kíní mùsùlùmí sọ bẹ́ẹ̀. Kí ló wáá fà á tí a fi ń bára wa jà? A rí wípé kì í ṣe Ọlọ́run ló ní ká máa bára wa jà o, àwa là ń bára wa jà o. Kí a wá wo nǹkan tí ó ṣe
Will you please, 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 please?
Ètò ṣe pàtàkì jù òun náà ni ìfẹ́ yẹn. Tí a bá ti ní ìfẹ́ kò ọmọ tèmi nígbà tí ó yá, ó ní òun fẹ́ máa ṣe ẹ̀sìn ti mùsùlùmí, ó tẹ́ mi lọ́rùn. Ètò ṣe pàtàkì jù ni wípé kó máa ṣe tìfẹ́ tìfẹ́. Nítorí náà, gbogbo ẹ̀sìn tí bá ti ń ṣe, kó fi ìfẹ́ kún un. Kékeré yòókù.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwọn ò lè ṣàdúrà fún yín tó bí gbogbo àgbáyé ṣe ń ṣàdúrà fún yín. Ọpọlọ yín ò dẹ̀ ní jọba lágbára Ọlọ́run. À ń gbà ládùúrà wípé tí Ọlọ́run bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, tó bá bá wa fún yín lẹ́mìí gígùn àti àlàáfíà, wípé nígbà tí a bá máa gba ìpínlẹ̀ Yorùbá, tí gbogbo wa máa lè máa lọ́lé máa bọ̀ bá a ṣe fẹ́, tí ò ní sí ìpayà, àníwá yín tì lágbára Ọlọ́run. A máa rí yín bá, ẹ jèrè àwọn ọmọ yín, ẹ rí àrọmọdọ́mọ yín lágbára Ọlọ́run. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, pàápàá aláṣẹ iléeṣẹ́ Heritage Multimedia Television and Crystal African TV. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin àgbàlẹ̀ tẹ́ pé yiniyini kẹ́ni ó lè ṣe míì sí, wọ́n lè tẹ́ ṣe ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ká dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Wọ́n ní àgbájú yín dà. Àwọn kan wà lórí ètò yìí láti ọ̀dọ̀ àwọn ìyá wa Fúnkẹ́ Bello, wọ́n tilẹ̀ ń sàyìn, wọ́n kì í ní mẹ́jọ mẹ́sàn-án mẹ́jọ, àti gbogbo àwọn èèyàn ni wọ́n ju tara sí yín, tí wọ́n ń kí yín, tó ń gbóṣùbà fún yín. Wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n ní ká dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Bàbá, a máa rí yín bá ọ, àní wá yín tì, ìgbàlẹ̀ yín á rójú, ọ̀dẹ̀dẹ̀ yín á ráyè lágbára Ọlọ́run. Ẹ ní ṣàìsàn, àìsàn ó kéré ó tóbi kò ní mọ ẹnu ọ̀nà yín. Orúkọ kórúkọ tó wù káìsàn kó jẹ́ kò ní dẹnu ọ̀nà yín. A rí yín pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ̀ẹ́gbó ẹ̀ẹ́tọ́, ẹ̀ẹ́gbó ẹ̀ẹ́tọ́, ẹ̀ẹ́gbó bí gbogbo olúgbógbórí ti ń gbó lágbára Ọlọ́run, àníwá yín tì. Tó títí di ìgbà míì lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹ ti sọ pé a tún pè yín, kì í ṣọ̀la, kì í ṣọ̀túnla, ṣùgbọ́n láìpẹ́ a tún kàn sí yín láti iléeṣẹ́ wa Heritage Multimedia Television àti iléeṣẹ́.
You see what I said? Am I right? Have I been right in what I've been saying all along the line? Have I been saying the right thing or have I been saying the wrong thing? Ìfẹ́ ni àkójá òfin. Ìfẹ́, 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 ìfẹ́. Nǹkan tí mò ń preach nìyẹn o. Nǹkan tí mò ń pariwo nìyẹn o. Nǹkan tí mi ń sọ ń pa ẹ̀ nìyẹn o. Nǹkan tó dájà èmi àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀ nìyẹn. That they keep saying something else that is not relevant about me. Okay. No, he needs to come back out. Yeah, thank you. So, nǹkan tí mò ń sọ nìyẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kíní ọ̀hún òye, nítorí pé ẹni tó bá máa yé náà ló máa yé, ẹni tí ó bá ní yé kò ní yé náà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la lè fi ja ìjàngbara yìí. Ìwọ lè gba bẹ̀yẹn, kémi gba bíbà yìí. Tí ò bá ti sí ìfẹ́ níbẹ̀, kò sí nǹkan tá a lè ṣe sí i. That's why mo ṣe máa ń sọ ńgbà míì pé ká nífẹ̀ẹ́ wà, even lórí program tá à ń ṣe lọ́wọ́ yìí gan, kò sífẹ̀ẹ́ ńbẹ̀. Ní tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tèmi àti yín jọ ń ṣe, tẹ́ ń wò mí, tí mò ń wò yín, tí mò ń sọ̀rọ̀, tẹ́ ń gbọ́ mi yìí, kò sífẹ̀ẹ́ ńbẹ̀. Tífẹ̀ẹ́ bá wà ńbẹ̀, kí ni ìfẹ́ ní Yorùbá? Love, like, ṣé yàtọ̀ síra wọn ni? Téèyàn 73 bá ń wo program, tó yẹ pé èèyàn 34 ló like ẹ̀, ìfẹ́ wo ló wà ńbẹ̀? Ìfẹ́ yẹn ò pé dajì náà. Ẹ wá ní ìrẹ́pọ̀. Charity begins at home. Charity begins at home. Mo sọ níjẹta àbí jẹrin, mo ní tá a bá fẹ́ àtúnṣe sínú nǹkan tá à ń ṣe yìí, last week rather, tá a bá fẹ́ àtúnṣe tá à ń ṣe yìí, every one of us must start to play a better part into what we're doing. Bá a gbìyànjú nínú pé ká sì bẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó máa yó, ẹni ò ní yó ò ní yó láíláí, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí i. Ẹ bá pariwo lé ní pé ẹ fẹ́ rárá yín o, ẹ má fẹ́ rárá yín o, ẹ já o, ẹ má já o, ẹ ṣe gbá o, ẹ má ṣàwó o, ẹ ṣe léyìí, ẹ ṣe tán. Àgúnlá àgúntẹ̀tẹ̀, ẹni máa gbọ́ máa gbọ́. Ìgbà tó yìnbó máa kó wa lẹ́rú, kí la ń ṣe? Ìjà iná là ń jà. Adẹ̀sọ nísìnyí, ẹ má jẹ́ ajá kí Fúlàní bá máa kó wa lẹ́rú. Ṣàgbọ́ bá ṣe máa fọ́ gbogbo ẹ̀ lójú, bẹ́ẹ̀ là ń wá káàkiri. Comment tẹ máa kọ́ bíbá yìí gbà míì, bó ṣe máa dàrú òun lẹ máa kọ síbẹ̀. Tẹ máa kọ lọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, bó ṣe máa dàrú. Bẹ́ẹ̀ máa kọ lọ́dọ̀ Dára, bó ṣe máa dàrú. Bẹ́ẹ̀ máa kọ lọ́dọ̀ Koiki, tẹ máa kọ lọ́dọ̀ Ṣàtọ́lá, bẹ́ẹ̀ máa kọ lọ́dọ̀ Hamilton, tẹ máa kọ lọ́dọ̀ Frank Bello, bó ṣe máa dàrú lẹ máa kọ. Kò dẹ̀ sí iye wàásùn tá a lè wà fáwọn èèyàn. Mo sọ fún yín pé wọn ò ní gbọ́, torí Yorùbá ò lọ́rọ̀ gbọ́. Mo ní èèyàn 70 something ló ń wò lẹ́ẹ̀kan, àbí pé 35 ló like ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo sọ yẹn, ó ti tó ìṣẹ́jú kan nísìn, 37 ló sì like ẹ̀. Èèyàn 80 ló ń wò, 37 ló sì like ẹ̀. So àwọn bíi 40 something tó ṣẹ́kù, ṣé wọ́n kọ òwú elépo sétí ni, àbí wọn fẹ́ràn nǹkan tá à ń ṣe yìí, àbí kò sóòótọ́ nǹkan tá à ń ṣe yìí, àbí gọ́sípà ni wọ́n, gbéborùn ni wọ́n, àbí ojú mi tó náà wá ṣe wọ́n á yọ tójú wọn kúrò ńbẹ̀ ni? Kì í ṣe pé wọ́n wá ìfẹ́ wá síbí báyìí, kì í ṣe pé wọ́n àtúnṣe wá fún ilẹ̀ Yorùbá, kì í ṣe pé wọ́n wá kí nǹkan tó dáa fún ilẹ̀ Yorùbá. Bóyá DSS gan ló ń wo pàápàá tó bá jẹ́ èèyàn gidi torí rẹ̀ pé ni yóò fìfẹ́ hàn pẹ̀lú gbogbo ẹ fẹ́ràn ara yín, ẹ yé ìjà mọ́, ẹ fẹ́ràn ara yín, ẹ fẹ́ hàn síbẹ̀síbẹ̀, ẹ̀dẹ̀ ń fàtúnṣe, ẹ ń fẹ́lẹ̀ Yorùbá lóòótọ́ àti lódodo.
Síbẹ̀síbẹ̀, tẹ bá kúrò mi báyìí, nǹkan tẹ máa lọ type lọ́hùn ó máa yàtọ̀ sí nǹkan tí à ń polongo báyìí. Tẹ bá kúrò mi báyìí lẹ́nìí, bí tẹ bá lọ, ó yẹ kẹ́ lè fìfẹ́ hàn láàrin wọn. Ìfẹ́ làkọjá òfin. Tí n bá ti sọ pé iye èèyàn kan báyìí ló wò báyìí, kínú máa jábọ́lẹ̀ straight ni. Bóyá wọ́n ń ta kúrò lórí ẹ̀ ni o, bóyá wọ́n ń fà wálẹ̀ ni, nǹkan mọ̀ àgúnlá àgúntẹ̀tẹ̀. Ká lè wí nípa tèmi pé mo ṣe ìwọ̀n tí mo lè ṣe, pé mo ṣe òtítọ́ pẹ̀lú ilẹ̀ bàbá mi, pé mo sa ipá mi pé kí àwọn ọ̀dàlẹ̀ kan bá máa gba ilẹ̀ bàbá mi, wọ́n ọ̀dẹ̀ lè gba láéláé. Nítorí pé gbogbo àwọn tán ní kò sóògùn, kò sí kinní kan, irọ́ ni, òfútù fẹ́ tẹ̀ ni. Ogun bẹ, ogun afẹnugbọ̀ngàn ń bẹ, ogun abẹnú gọ̀ǹgọ̀, oríṣiríṣi nǹkan ló wà tá a lè lò nílẹ̀ bàbá wa táwọn bàbá wa fún wa. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe bó ṣe yẹ kán ṣe, kò ní rí bó ṣe yẹ kó rí. Nǹkan tí wọ́n ṣe ti ògùn, ká ní wọ́n ti ṣí ògùn sílẹ̀ ni, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ là máa sọ, wọ́n ti máa kanra wọn lóògùn. Tí wọ́n pè lásán là ń ṣe nísìnyí, wọ́n ti kété kékékékékéké kékeré kétété ẹ́ nísìnyìí, bá ṣe wà nísìnyìí, èpè afẹnuṣẹ́ nìkan ni, èbú nìkan ni wọ́n búyàn. Àbí ká ní wọ́n, àwọn tó ti ògùn mọ́lé, wọ́n mọ nǹkan tá a máa dánwò. There's another program I have with Baba Ifa tó wà ní Brazil, tó ti sọ fún mi pé wọ́n ti ògùn mọ́lé. Tí mo ní kí ló dé tẹ́ fi máa ti ògùn mọ́lé, kí ló dé, ṣé ẹ lọ lọ́hùn ni? Wọ́n ní tí wọ́n bá ti ògùn mọ́lé, nǹkan tá a máa ṣe fúnra wa, tí Fálà máa ṣe fúnra wa, ó máa burú jáì. Ṣé lọ́nà wa pa ni? Ṣé lọ́nà pa ni? Wọn kú parọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tá à ń fojú ara wa rí ló ń lọ lọ́ọ̀kan òun. Nǹkan tá à ń fojú ara wa rí, tẹ́lómi bá mú èpè tó bá bọlẹ̀ fún ọmọlàkejì ẹ̀ láìṣẹ̀ láìrò, tẹ́lómi bá bẹ̀rẹ̀ sí bú ẹlòmíì báyìí, àtúnṣe ò sí nínú ọ̀rọ̀ wa mọ́, dàrúdàpọ̀ ló kù. Tó ń pariwo, àtúnṣe ò sí nínú ọ̀rọ̀ wa mọ́, kò sí àtúnṣe mọ́, kò sí pé ká tó, kò sí pé ká ṣe dáadáa, kò sí pé ẹ má jà mọ́. Ẹ maybe omi ìlú òyìnbó bí ó ti kó sí ọ̀pọ̀lọpọ̀ wa lọ́pọlọ, atẹ́gùn ìlú òyìnbó ó ti ta sí wa lọ́pọlọ. Tí èèyàn méjì bá ń jà nílẹ̀ Oòduà láyé ìgbà yẹn, àwọn ará àdúgbò ló máa là wọ́n bọ̀. Nílùú òyìnbó ní àwà yìí, tí èèyàn méjì bá ń dà, wọ́n máa rú sí dání dákún. Rúsídà ò dẹ̀ ń ṣèdè Yorùbá, bọ́n ṣe ní bára ò ń ṣèdè Yorùbá, bọ́n ṣe ní ká tó gbogbo wa àtó bẹ́ẹ̀, ọ̀nà tó ní ká gbégbà gbogbo wa pátá, àtèmi àtẹ̀yìn àti gbogbo wa tá à ń sọ̀rọ̀ àti gbogbo wa tó wò wá àti gbogbo àwọn olórí wa, àtó bẹ́ẹ̀ bó ṣe ká tó. Imagine, ẹ jẹ́ ká jọ fojú inú wò, ká ní wọn tí ewé mọ́lé ni, ká ní wọn tí ewé mọ́lé. Èèyàn mélòó nínú àwa tá à ń sọ̀rọ̀, àwa tá à ń wò ó, àti àwọn tó ń pariwo kínní, èèyàn mélòó náà ti yà wèrè? Ká ní wọn tí ewé mọ́lé ni. We are all equally guilty, including myself. We are all guilty. We all get it wrong. We are all not doing it the right way. Mi ò mọ bí Yorùbá ṣe wá ipa ṣe wá ya jágbajàgba yìí, kò yé mi. Bóyá kí n dẹ̀ ní mi mọ bí tá a já sí dẹ̀ ni, kò jágbajàgba là ń ṣe, jágbajà original jágbajàgba ni. Because yóò bá ń ṣe jágbajàgba ni, èèyàn méjì ń jà, èèyàn mẹ́ta ń jà, gbogbo wa ká ṣáà dàrú ṣáà la wà tí bá ṣe máa bàjẹ́, bá ṣe máa dàrú, bí ó ṣe ní tò, bí ó ṣe ní gún, bẹ́ẹ̀ là ń wá káàkiri.
Àdẹ̀là fẹ́ Yorùbá nation. Mo máa ń kọrin kan bíbá tó wá òun kan gbà kan. Ó ní onímọ́tò ń gbé ọ̀rọ̀ òun sì tún rojọ́ wẹ́. Ìwọ ṣe wá jẹ́ kíkẹ́ àròyé bí ẹyẹ ìbákà. Ó rántí onímọ́tò tó ń gbé ọ sáré ikú tẹ́ tó tẹ̀ ọ́ mọ́lẹ̀ lógun tó bá ọ. Ó ṣe wá dọ̀tá èrò tẹ́ ìjọ wọ pàpà kan. Kàkà kẹ́ ẹ panupọ̀ kẹ́ ẹ bá onímọ́tò tó ń sáré wí kó má gbé rọ̀rùn ọ̀sán gangan. Tó fún mi jáde sọ̀hún mójú kò lọ́dọ̀ mi lórun tí ń bá sí ẹ lẹ́nu. Ìwọ lèèyàn fẹ̀gbẹ́gun, ìwọ ni wọ́n ń forú lìlú gbàyà. Gbogbo nǹkan tá à ń ṣe nísìnyí nìyẹn. Ṣó yàtọ̀ sí nǹkan tá à ń ṣe ni? Àbí ṣe bá agitation lájọ ń léra wa? Ìbí nǹkan tá a fẹ́ lájọ ń ṣe. Ṣùgbọ́n kí la wá ń ṣe gangan? Kí la ń ṣe? Jágbajàgba rédèrèdè là ń ṣe. Bàbá la nonsense bíbẹ̀ la ṣe kọrin, nǹkan tá à ń ṣe nìyẹn. Àdàrà fẹ́ kó dáa. Àdàlà àwọn alẹ́ Yorùbá. Mo ti lọ dọ̀bálẹ̀ fáwọn obìnrin kan jọ kan wípé ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀, ẹ jẹ́ kí bàbá àti màmá jọ ṣiṣẹ́ papọ̀, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ dá sí, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n, ẹ jẹ́ kó ṣeé ṣe. Àwọn obìnrin ifá akẹ́kọ̀ọ́ rí ni o. Wọ́n ní kò possible pé kàkà kí àwọn báyọ̀ Onítìrí ṣe kakú má gbalẹ̀ Yorùbá. Mo ní ẹ̀ẹ́ lẹ́nu yín, ó dìbò gan-an. Ajọ́ mi ti bá àwọn sisters yẹn sọ̀rọ̀ mọ́. Ká má gbalẹ̀ Yorùbá torí kan selfish reason, pure selfishness, pure selfishness. If you don't want this to just be another dream that was not achieved, a failed dream, we all need to do more. If you don't want this to be a failed dream, you have to play your own part. Do it well. Anything you do, anything you do, anything. Tó yẹ pé kà náà ló mọ̀ ṣe, ṣe dáadáa, ẹ̀sùn àké. Tó bá jẹ́ rere náà ló mọ̀ ṣe, ìwọ náà máa ṣe lọ. Òbí fi kọrin, Sànní fi kọrin, àwọn fi lágbájá fi kọrin, Tàmẹ́dù fi kọrin. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́, yé ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olúwa. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́, yé ẹ̀dẹ́ o lọ̀rọ̀ Olúwa. Bí rere ló bá mọ̀, ọ̀rẹ́ mi máa ṣe é. Bó ṣe sì jẹ́ ìka àbọ̀dálẹ̀, ó lè múra sí o. Kò sóhun tó ṣe tí ò lẹ́san nílé ayé. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́, yé ẹ̀dẹ́ o lọ̀rọ̀ Olúwa. Láti kékeré ló ti ń kọ́ wa pé always do your best, do your best and leave the rest, do your best and leave the rest. Gbogbo ọmọ Olúwa bí, do your best and leave the rest. Even ọmọlúwàbí ò ní pé tí nǹkan bá ṣìnà pé ká crucify ẹ̀. Ọmọlúwàbí gangan kò ní pé tí èèyàn bá ṣe dáadáa ká crucify ẹ̀. Kábò torí ẹni tó ń ṣe dáadáa ká wá ní dandan dandan àforí àfọ̀rọ̀ wọn gbọ́dọ̀ bẹ́ lórí. Àǹtí mi, ó tó ọ̀rọ̀ lẹ́sọ̀, àbọ̀rọ̀ lásán fọ́mọlúwàbí, ṣùgbọ́n kò sọmọlúwàbí ńlẹ̀ wa mọ́. Ok, ọlọ́gbọ́n lẹ́kọ́ sí. Ok, Mo kó jẹ, mo kó nǹkan tí mo sọ. Ọlọ́gbọ́n ó yé mi nísìn tó tọ́ ni àbọ̀rọ̀ là á sọ fọlọ́gbọ́n, àbọ̀rọ̀ lólóye sì ń gbọ́. Ká ní lórí táìtù tí mo kọ lónìí, kí n kọ ìròyìn kàyéfì kan sí ni, right? You will see 600 people here. But how we miss the Yoruba Nation syllabus and how to make sure this is not a failed dream. What do you do? Èèyàn lè máa rí bíbà ẹ̀ ní rí èrò láéláé, nítorí pé èèyàn la need, àwọn èèyàn tó lè jẹ́ kí nǹkan better. No, Ariola, it wasn't hijacked, it was truncated. Hijack means they take it over and start doing it. But if they hijack it and do it the way God asks us to do it, it is not a problem. But they truncated it. They mess it up. And then wọ́n ní kán búra, báwo náà ṣe wá ń búra? Dípò kan búra fún ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè níbẹ̀ fún àwọn ẹlòmíì. Do you see why they have to lock their way in? We just have to reason. You know, even my close paddy of the highest order, Olugbedu, was calling me, "Heritage, wàá búra o, wàá búra níbo lọ́dọ̀ bàbá wa Gbàgọ̀bí?" Nínú Gbàgọ̀bí àti Ẹlẹ́bùìbọn, ta ló senior? Mo ti lọ yunifásitì tán, ó wá ní kí n wá primary school, kí wọ́n bá yín jókòó primary school, máa bá yín kàwé. Ọdẹ ìwà ọdẹ ìwà òmùgọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, ìwà òmùgọ̀ ńlá. Àìfinipéni, àìfèèyàn péyàn ló jẹ́ ká máa fi bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn wé bàbá wa Gbàgọ̀bí. Àbí téèyàn lè máa fi mí wé Ọbásanjọ́ ni? Ṣùgbọ́n Ọlọ́run mọ ẹni tó ń sin òun, Ọlọ́run mọ ẹni tó fẹ́ràn ọmọ Yorùbá, Ọlọ́run mọ ẹni tó gbé Yorùbá lọ́wọ́ lótìtọ́ àti lódodo, Ọlọ́run dẹ̀ mọ ẹni tó ń ṣe èké lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣùgbọ́n it is not for me to judge. Olódùmarè ó máa san fún oníkálukú wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa ni. Whatever you do, whatever you sow rather, you will reap. Kí a má ṣe tàn yín jẹ, ohun tí ènìyàn bá gbìn ni ènìyàn máa ká. Nǹkan tí ìwé mímọ́ sọ fún mi nìyẹn. Ohun tí èèyàn bá gbìn ni ènìyàn máa ká. Whatever you sow is what you're going to reap. Ó ní a kò lè gbin ọ̀gẹ̀dẹ̀ ká expect láti ká ẹ̀fọ́. Whatever you sow is what you're going to reap. Nǹkan tó jọ ẹ̀mí lójú ni pé ṣé tòótọ́ la fẹ́ Yorùbá Nation yìí, àbá ń tanra wa jẹ ni? Ṣé tòótọ́? Ibi tẹ́mi bá ti ń sọ òótọ́ fáwọn èèyàn mi, tí wọ́n bá ti gba òtítọ́ gbọ́, èmi máa ń kúrò bẹ́ẹ̀ ni o. Lájọ́ tí mo ti délé ayé mi tí ì sí níbi jágbajàgba báyìí rí.
Ká máa ṣe ọ̀tẹ̀, ká máa ṣe àbòsí. Ọ̀tẹ̀, àbòsí, ìlara, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà ìkà. Nǹkan táwọn èèyàn wá gbé dání nìyẹn, nǹkan tí wọ́n mọ̀ nìyẹn. Kò dẹ́ ń ṣe àwa media nìkan la wà at fault. Every one of us is at fault. Nítorí pé agitation yìí àti sọ di entertainment, àti sọ di eré àwàdà. Adéwálé, that is true. Wọ́n sọ di àwàdà. Because tá a bá fẹ́ Yorùbá nation lótìtọ́ àti lódodo, gbogbo ọ̀nà tọ́lọ́run bá là sílẹ̀, gbogbo ọ̀nà tá a bá rò pa lè gbà, gbogbo ọ̀nà tí ẹnìkan tàbí ẹnìkejì bá gbé dání la gbọ́dọ̀ tọ̀. Àná a máa sọ̀rọ̀ Sri Lanka rally. A máa sọ̀rọ̀ Sri Lanka rally. Tó gbẹnu wa ká sọ̀rọ̀ Sri Lanka rally. Gbàtà àwọn Sri Lanka rally ṣe tiwọn, wọ́n sọ pé èèyàn kan ló gbélé ilé àbí èèyàn kan ló gbé tán lẹ̀, àbí they all follow it. Hmm? Ah, rally tẹ́lẹ̀ yìí o, rally tàpólò lélẹ̀ yìí o, rally ti Paul lélẹ̀ yìí o. Nígbà táwa wà ní kékeré, tó ní tí oníbà tí onímọ̀ tí àwọn mùsùlùmí tó bá ń ṣe ọdún iléyá, right, àá máa ń bá wọn ṣe ni. Bó tilẹ̀ jẹ́ pé Christian wa, we will go there, àjọ máa jẹ gbogbo ẹran yẹn ni. Wọ́n ṣe kọ́ àwa nìyẹn. Kì í ṣe party nìkan la gbọ́dọ̀ máa bára wa jẹ. Did I not say that? Did I not say that on the 1st of January that we need to restructure the leadership? I said it on the 1st of January. Wọ́n bá fẹ́ túnú, wọ́n bá lọ ń ṣiṣẹ́, wọ́n bá ń ṣe àwẹ̀ lálálẹ́, tó bá ń ṣínú, àwa máa ń Christian wa máa ń lọ mọ́ṣáláṣí lọ bá wọn ṣínú àgbáwẹ́ o. There's a reason. There's a reason for me to say that, look, if you guys cannot do it together, let everybody go and sit down. Tó bá yẹ pé Yorùbá Nation là ń jà fún lótìtọ́ àti lódodo, ó yẹ ká fọwọ́sowọ́pọ̀ ni. Kì í ṣe pé ẹ má jáde o, ẹ má bá wọn ṣe o, ẹ má bá wọn rìn o, ẹ má ṣe lé o. Ní 2020, nígbà tí wọ́n mú arákùnrin kan ní Kogi, wọ́n ní pé ó ń pín ìwé Yorùbá Nation, wọ́n mú ní Kogi. Mi ìmọ̀ gbà tí wọ́n pín ìwé yẹn náà, but I have to press the right button to get the guy released.
We have to press the right button. I have. Not that we. I have to press the right button to get the right guy released. Me sọ fún wọn pé I didn't remember, I didn't know when the guy was there. I didn't know who sent him. I didn't say that. That's the spirit I want us to do together. I want us to work together to actualize this Yoruba nation. And if you cannot work together, you are causing insubordination. You're behaving like that. That's complete insubordination. The rules of this struggle means everybody must work together to get this. There are so many things that they're doing that I don't agree to. But it doesn't matter. We have to put our personal differences aside. Gbogbo àwọn tó ṣe ń ṣe jágbajàgba lẹ́yìn, kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀ kó túbọ̀ tú àṣírí wọn. Àdúrà tèmi nìyẹn. Kò dẹ̀ sígbà táṣírí wọn ò ní tú. Gbogbo àwọn tó ń ṣe jágbajàgba, bóyá àwọn ọmọ nǹkan tó ń bọ̀, they don't know. At the moment you're playing your part, keep playing it. Maybe I need to tell you. Maybe you need to know. Everything that everybody is doing now is a means to an end. It's not a mean, it's not an end to a means. Everything that we're all doing. The real action is yet to come. I'm telling you, the real actualization. Not all our set will make it happen. Age is even there. Age. The age of the leader of this struggle to actualize it was even given by Ifa. The age. Ẹ fẹ́ Yorùbá nation, ẹ mọ iye owó tẹ́ ti ná láti ra t-shirt, even lọ́wọ́ èmi gangan fúnra mi tẹ́ fi ra t-shirt. Are you still wearing the t-shirt? Àbẹ́ lọ fi decorate lẹ́yìn. What's stopping you from wearing the t-shirt? Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ mélòó là ń wọ t-shirt Yorùbá Nation ṣe program? How many of us are practicing what we preach? You keep talking about Yoruba Nation. Hey boy, practice what you preach. Every time you are outside, you'll be shouting, "Yoruba Nation now, now, now. Yoruba Nation no going back." A ní 20 ò pé 30, ẹ ti ní kí wọ́n yọ méjì kúrò níbẹ̀. Aláàtí pọ̀ tó. The Sri Lanka rally. Do you know, I've managed to spoke, I spoke to some few people about the Sri Lanka rally. How did they get happen? How did they organize it? How did they manage to get people out? How?
The Arab Spring in North Africa, the one in Morocco, the one in Tunisia, how did it happen? Was it organized? It wasn't organized. Uncle, I am not king of media. Oh. I'm just a media person. Title is rubbish. Title máa ń jẹ́ kí nǹkan bàjẹ́ ni. Ẹ má jẹ́ ká fúnra title, ẹ bá ń delete ẹ̀. No title on this thing, my brother. Uncle mi, Àròlé, ẹ bá ń delete ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. You understand? Title máa ń kó sí wa lórí ni. If you don't want me to mess up, please don't give me title o, or I will mess up. We need to know what is right from what is wrong. Thank you, my brother. I really appreciate that, sir. Otherwise, I will start fumbling tomorrow. We are, mo ti arrive. Èmi ni mo wà bẹ́ẹ̀. Bọ̀dá mi, òótọ́ ọ̀rọ̀ ni. You understand? Everybody needs to go back to that Erelu Abike Ade. I pray every media, Baba Arupore, Ayo, Koiki, everybody should go back to that interview and replay it so that kókó làánà fadití lọ́rọ̀ wa, so that things can start changing for good. We have a very short time before problems start. And when these problems start, we want it to go in the right direction. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. Uncle Toye Ajagun sang, had a title, Ìfẹ́. Ẹni tó bá mọ orin yẹn, mo fẹ́ wo age yín, ṣé mo age mi ni? Ṣé mo age mi ni? Ẹni tó bá mọ orin yẹn, mo fẹ́ mọ age yín, ẹ bá ń kọ sílẹ̀. Uncle Toye Ajagun had a title about Ìfẹ́. What is the title? There are so many important people that have been driven out of this agitation. So many people, so many good intellectual people find it out that we're not serious. Realize that the way we're doing it, we're not going anywhere. And they said, "No, no, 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 no. This ọkọ̀ máa dákú sọ́nà ni. I'm not going to travel and get stuck on express." Because àwọn fẹ́ wọ mọ́tò tó dáa lọ sí Èkó láti Ìbàdàn and láti wọ mọ́tò tó sound. Náà mọ́tò tó ti ń gọ̀dí láàrin Ìbàdàn. Many people will not want to travel in that vehicle to Lagos. So I don't blame anybody that wants to get out. But when you get out, you must look for alternative vehicle. Not get out and get out and say, "I'm not going to Lagos again," because mọ́tò tí mo kọ́kọ́ wọ̀ níṣẹ́ ló ń gàndí. Omi inú ń kọ mí. Kí ló ń kọ ẹ́ lómi inú, Mr Heritage? Kí ló ń fún ẹ lára? Ọ̀rọ̀ bí Yorùbá Nation ṣe ń lọ ló ń kọ mí lómi inú. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin àwọn olórí wa, òun ló ń fún mi lára ọjà yé. Kì í ṣe láàrin àwọn olórí wa nìkan, ṣùgbọ́n ohun gbogbo tó ń ṣẹlẹ̀ nínú agitation yìí, ó mà jọ mí lójú ọjàre. À ń lọ ibì kan, ajá ń gbó.
Àwa bẹ̀rẹ̀ sí kọjú sájà tó ń gbó, àwa ń jùkò sí ìgbà aláfẹ́ débi tá a lọ. Look, anything that will not take this struggle forward, I don't have no interest. If you want to bring anything to me, yes. Doctor said we are stupid people. Anthony Killer, Mama Olukola, Olu Folashade, Otumba Foloshola, Folashade, something. Akoguntola Adeniyi. Where are they today? All these people. Where are they? They're supposed to be our think tank. But what did we do to them? We kicked them ass. We kicked their ass. It is. And it's not limited to that alone. If you don't change soon, I pray this will not be a lost dream. We need to refocus. We need to take money out of this thing. We need to work and serve in a selfless manner. We need to forget about greediness. Respect the rules of engagement in this agitation. And bad leadership is a killer. Bad leadership is a killer. Structure. Recklessness of few. Very, very reckless. The few are very seriously reckless. And they don't care. Ilẹ̀ ò bá mọ́. You know what I said to people? I can never be a leader. Because my fumble. I know myself. I know my attitude. Ìjọ tí n bá bínú ṣojú yín lè máa wò pé òótọ́ ọ̀rọ̀ bọ̀bọ́ yìí lóun ò gbọ́dọ̀ jẹ́ leader. Ẹ máa gbọ́ pé ẹ́ Mr. Heritage ló bínú tó yìí. Bá faraya. I pray that day will not come. Because I knew what was coming. I knew what was coming. That is why I talk about all those things. Let me answer this call. Bóyá ẹ fẹ́ bá a dá sétò ní sà.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kálẹ́, bàbá mi.
Ẹ wà létò ní sà.
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lẹ́ sà o, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Lórí program tó pé ẹ kalẹ́ alẹ́ lè máa ń ṣe nígbà máa dé wà lórí ọ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ má bínú sà.
Mo kàn ní message kan àbí méjì fáwọn ọmọ Yorùbá.
Ó yá, à ń gbọ́ yín sà.
Ẹ rí ọ̀rọ̀ yìí pé wọ́n ti sọ tẹ́lẹ̀ yìí pé àsọtẹ́lẹ̀ yẹn ti wà yìí pé àwọn ọmọ Yorùbá, nǹkan tó máa fi máa san fúnra wọn lélẹ̀. Ó ti pẹ́ tí mo ti sọ kó tó di pé wọ́n wá bọ́ọ̀sì ní bàbá Ìgbòho. Mo sọ fún mi lórí program ẹ̀ fẹ́ sọ program ẹ̀ tí mo ti sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ìmọ̀ bí èèyàn máa dárúkọ má sọ pé ẹni ẹ̀ Owó sílẹ̀, owó ló ń díjà lẹ̀. Owó ló bẹ̀rẹ̀ gbogbo owó ló dá gbogbo wàhálà yìí lẹ̀. Àwọn ọmọ Yorùbá ń lọ, wọ́n ń lọ pẹ̀lú business wọn. Láfi ọkùnrin yẹn hàn mí pé ó wọ aṣọ bí aṣọ Fúlàní. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní da owó. Àwọn ọmọ Yorùbá tó ń lọ, everybody ń lọ, wọ́n ń lọ sọ́nà ibi tó ń lọ, gbogbo wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní padà sẹ́yìn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ń ṣa owó yẹn ńlẹ̀ńlẹ̀. Ibi tó ti ń ṣa owó yẹn, yes sir, àwọn ọmọ ogun Fúlàní ti set sínú igbó. Ibi táwa ti ń ṣa owó, táwa Yorùbá ti ń ṣa owó, ta ti ń bára wa jà á, owó ńlẹ̀lẹ̀, owó ńlẹ̀lẹ̀. Wọ́n dẹ̀ rọra wọlé wá pẹ̀lú ìbọn, pẹ̀lú gbogbo ẹ̀, gbogbo nǹkan tí Yorùbá ní pátá, wọ́n dẹ̀ ń kó lọ sínú igbó. Wọ́n dẹ̀ ń kó nǹkan ìní wa, wọ́n ń kó lọ ní igbó. Ìgbà tó máa kó dé ní igbó tán, iye mi wá sọ pé, ah, kí ló dé? Àwọn pípí tó wà kó nǹkan wa, níbi tá a ti lọ bá wọn pa fẹ́ gba nǹkan wa báyìí, wọ́n dà bọ́n bolẹ̀ ní sà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Yorùbá ń pakúpa. Débi wípé a ṣẹ̀ṣẹ̀ wá lọ ń rí strategize. La wá ń sọ fún wa, mo wá ń sọ fún àwọn yẹn wípé ìwọ má ríra bí ẹni pé Muslim ni ẹ mọ́, ìwọ má ríra ẹ pé Christian ni ẹ mọ́, ìwọ má ríra ẹ bí ẹni pé àbáláyé ni ẹ, ìwọ má ríra ẹ pé Oǹdó ló ti wá, má ríra ẹ pé Èkìtì ló ti wá, àbí Ìjẹ̀bú àbí kíní kan. Gbogbo wa ń sìn Yorùbá ni wá, aláti lọ jà fún ẹ̀tọ́ wa. Lórí wa ṣẹ̀ṣẹ̀ pé kọ́lọ́run jọ ó fún wa ṣe lórí nǹkan tó ń bọ̀ sà, nǹkan tó ń bọ̀ ó pọ̀ ju èyí tá à ń rò sí i lọ. Mo fi Ọlọ́run tó lẹ̀mí mi, mo fi búra fún yín sà. Nǹkan tá a mú mi rí òun ni pé ṣé ẹ rí tí Tinubu bá wọ ilé as president ní Nàìjíríà, ìyàwó ọmọ Yorùbá ó ṣẹ̀ṣẹ̀ bọ́ sí grade 1 ni. Ìyá Yorùbá, ṣèbí Yorùbá ni, Yorùbá ni Tinubu sà. Tí a tó bá jẹ president, ìyá wa máa bọ́ sí grade 1. Táwọn ẹlòmíì bá wọlé, in fact, ìyá wa máa dínkù. Ṣùgbọ́n tí Tinubu bá jẹ́ president Nàìjíríà sà, ah, Yorùbá jẹ, Yorùbá jẹ.
Ṣé Tinubu hate wa ni?
Bàbá, màá sọ bí message yẹn ṣe rí sà. Níwájú Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí, ọba tí èèyàn máa lọ jíyìn fún lọ́jọ́ ìkẹyìn sà. Wọ́n fún mi message yẹn báyìí, ìyẹn Wàsíù tó ń kọrin sà. Wàsíù tó ń kọrin, tó ń kọ Àyìndé Màṣá. Mo rí wọn lójú ìran yẹn, mo rí i pé wọ́n wá ń canvas àwọn ọmọ Yorùbá pé ẹ dìbò fún Tinubu. Ìgbà tó ń tó pọ́n dìbò fún Tinubu sà, mo wá dìde, àwọn ọmọ Yorùbá tí ń gbọ́rọ̀ sí Wàsíù lẹ́nu sà. Bí mo ṣe dìde níbi tí mo wà ní pé, ah, bàbá yìí, kí ló máa ń ṣe yín ná? Ẹ tún ti wá ń pe àwọn ọmọ Yorùbá kan lọ dìbò fún Tinubu, ẹ wùyà tó ń jà àwọn èèyàn yín. Ẹ̀yin lẹ wá ń jọ sí tẹni ká lọ dìbò fún Sáyí Bàbá, ìyẹn Buhari ló ń pè ní Sé Bàbá bọ̀. Bí mo ṣe pè lójú ìran yẹn ni mo ṣe ń sọ pé Sáyí Bàbá fún wọn. Mo wá ń sọ fún wọn pé ní ká tún lọ dìbò fún Sáyí Bàbá, ẹ wo ìyà tó fi ń jẹ wá. Ẹ tún wá ní kábàámọ̀. Mo ní tẹ́ ẹ bá jáwọ́ sà, ègún wà lórí yín àti ìdílé yín o. Ibi tí mo ti sọ pé ẹ wo ọ̀nà, ẹ mọ, ó dàbí kéèyàn kàn gbé ojú èèyàn kúrò pé kó wo nǹkan. Ṣẹ́rí ńgbà tó máa wo nǹkan yẹn, mo sọ fún yín pé ẹ wo ìyà tí àwọn ọmọ Yorùbá máa jẹ tẹ́nitẹ́ni ká dìbò fún ìbá wọlé. Ẹ wo ìyà tá máa jẹ tí anybody bá tiẹ̀ sọ pọ́n tiẹ̀ dìbò Nàìjíríà, ìyà tá máa jẹ rè. Ṣùgbọ́n tẹ́ni tó jẹ́ tiwa yìí tó bá tún wọlé, ìyà tá máa jẹ ó pọ̀ ju ìyà tí ẹni tó tiẹ̀ máa wọlé tí ò ń ṣaráàlú, tí ò ń ṣe elédè wa, tí ò ń ṣe Yorùbá, ó pọ̀ jù lọ. Ìgbà tó máa fi yí padà, ó ti rí i pé omi ti ń bọ́ lójú mi, mò ń sunkún fáwọn èèyàn mi pé, ah ah, ẹ ṣe wicked báyìí sà. Ìgbà tí n dẹ̀ máa ṣe, ó lanu kò lè pàdé sà. Ìgbà tí máa jí lójú ayé, mo bára mi tí mò ń sunkún lójú ayé ni. Fáwọn ọmọ Yorùbá, ẹ̀yìn ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ tẹ́lẹ̀ yìí sọ pé ẹ ò eléyìí gba owó, ẹ eléyìí ṣe kinní kan, ẹ eléyìí ṣe kinní kan kinní kan, eléyìí ò ṣe kinní kan kinní kan. Náà bá àgbà wo àwọn ọmọ Yíbò nìyẹn sà. Ọjọ́ kan àwọn ọmọ Yíbò máa raise £50,000, €50,000 lórí program kan. Máa ń wò wọ́n, mo máa ń pèsè program ọgọ́ tẹ̀ tí máa ń congratulate wọn pé ayẹ yín o, ẹ kú iṣẹ́ takuntakun. Yes sir, máa sọ ọ̀rọ̀ yìí fún yín lénìí, ẹ má fi jẹun sà. Yíbò máa ṣáájú wa kúrò Nàìjíríà, túrú Yíbò la máa fi kúrò Nàìjíríà. Nǹkan tá a ti fi hàn mí láti ọdún tó ti pẹ́ ni, túrú Yíbò la máa fi kúrò ní Nàìjíríà, torí Yorùbá ti múra wọn, wọ́n ń kóra wọn lọ sí oko ẹrú 400 years.
Tó bá jẹ́ wípé Yíbò ń dí ká sọ pé àwa nìkan la fẹ́ kúrò sà, Ọlọ́run tó ní mí, tó dá ayé àtọ̀run, mo fi búra pẹ̀lú gbogbo nǹkan tí mo ní ilé ayé mi, àní kúrò ní Nàìjíríà 400 years, àní kúrò tó rà máa jẹ ìyà nǹkan tá à ń ṣe yìí. Àánú kan tá a lè rí gbà, tá a máa rí gbà kúrò, Yíbò ni Ọlọ́run fi sí. Tẹ́ ẹ̀ bá gbà mí gbọ́, ẹ jẹ́ ká máa wòran sà.
Ẹ ṣé.
Nǹkan tá a fi hàn lórí ẹ o.
Ẹ ṣé bàbá mi.
Káwa náà ká jí láwà. Bẹ́ẹ̀ ni sà, ó dára sà.
God bless you. Ẹ ṣé o, dúpẹ́ o. Kò tọrọ òkú ní ká má sọ̀hún. Ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì ṣe gàtàgàtà gàtégàté. Níta bá yẹ pé ní méjèèjì. Nítorí pé look at the sit at home. Today, yesterday rather, the street of Enugu was quiet. The street was dead quiet. Nobody was there. Ẹ kálẹ́, ìyá mi.
Ẹ kú iṣẹ́ sà.
Yes, ma.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì tiro. Bẹ́ẹ̀ ni. Mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ lénìí sà. Nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé ìwọ ọmọ Yorùbá tó jẹ́ ọkùnrin tàbóbìnrin tàbí nǹkan kí nǹkan tó bá pera ẹ̀. Irú ìyẹ́ kí ìyẹ́ tó bá gbé sórí apá tó fi ń gapá. Jáwọ́ lẹ́yìn àwọn leaders. Jáwọ́ lẹ́yìn màmá Onítìrí, jáwọ́ lẹ́yìn bàbá Akíntóyè, jáwọ́ lẹ́yìn Sunday Igboho. Ẹ jáwọ́ lẹ́yìn wọn torí kì í ṣẹ̀yin lẹ yàn wọ́n síbẹ̀. Ó wù wọ́n tán dìde tán jáde ní tán gbójú síta. Wọ́n gbójú síta tán, selfishness yín ẹ fi dì wọ́n mú teyínteyín. Ẹ fi dì wọ́n mú teyínteyín. Kò sí nǹkan méjì tó jẹ́ kẹ́ ṣe nǹkan tẹ́ ń ṣe ju pé ọ̀rọ̀ ipò. Ọ̀rọ̀ ipò. Ẹ jókòó ti ipò. Àwọn èèyàn yín ń kú lójú yín. Ṣe rí i pé kà ní yín?
Ìkà ńlá o.
Ìkà. Bàbá aláìkà ni yín. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jáwọ́. Kẹ́ ẹ yé jẹ́ kán gbé àwọn ìyá àti bàbá wọn yẹn ṣépè. Ẹ̀yin lẹ fà á o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ fà á. Ẹ̀yin mi ò ní gbà. Mo ṣe mo rìn débì kan, àwọn mi ò ní gbà, wọ́n pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ ní ọ̀tún àti ní òsì. Mi ò ní gbà, a ní gbà kí lágbájá àti lágbájá ṣe pọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọn ò rọ́rọ̀ sọ. Àti pé àti bí wọn ò rọ́, kò sẹ́nì kankan tó rọ́rọ̀ sọ nínú wọn. Kí ló dé tán fi ṣe yín ni? Ẹ jáwọ́. Ìwọ jáwọ́, kèmí jáwọ́. Yorùbá Nation yìí kì í ṣe pé a fẹ́ ṣe politics, a sì máa ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ká gba nǹkan tá a fẹ́ gbà tán. Owó tí ẹ dẹ̀ lọ ń gbà torí owó àti ipò tẹ́ fi ń ṣe léyìí, ó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Ó pẹ́ tá a ti ń sọ pé ó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Tá a bá wọnú Yorùbá Nation, gbogbo ẹ̀ ló máa sú yín. Ẹlòmíì gan tiẹ̀ ní ṣiṣẹ́, á dẹ̀ máa gbowó nínú ilé ẹ̀. Tí a fi jáwọ́ ká ṣiṣẹ́ síbi tó yẹ ká ṣiṣẹ́ sí, ẹ jẹ́ ká jáwọ́ pátápátá. Láì jẹ́ pé a jáwọ́, Ọlọ́run má jẹ́ ká jẹ̀yà tìrantìran.
Àmín.
Ọlọ́run má jẹ́ ká jìyà tìrantìran. Nǹkan tẹ́ ń wò, tẹ́ rò pé góòlù ní níwájú yín, kì í ṣe góòlù o.
Kàńdà ni.
Wọ́n gbé síwájú tó ń dán yẹrin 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 yẹrin, kì í ṣe góòlù. Máa ń bẹ bẹ́ẹ̀ pàǹdùkú, ẹ̀ tí ì rí góòlù. Góòlù sì jìnnà sí yín díẹ̀. Tẹ́ ẹ bá ju kíní yẹn lẹ̀, góòlù ò ní bọ́ sí yín lọ́wọ́. Ẹ ju kíní yẹn lẹ̀ kí góòlù kó lè bọ́ sí yín lọ́wọ́, torí góòlù làwa fẹ́ lọ gbà, kì í ṣe almopef la fẹ́ lọ gbà. Ẹ ju almopef ọwọ́ yín sílẹ̀, ẹ jẹ́ ká lọ rí góòlù gbà. Mo fọlọ́run bẹ gbogbo yín. Ọ̀rọ̀ ni bàbá yẹn ti ń sọ látàárọ̀, ọ̀rọ̀ la gbọ́ lọ́dọ̀ màmá Erelú yẹn. Mo fi Ọlọ́run bẹ̀ yín o. Tẹ́ ẹ bá ṣe nǹkan tó yẹ ká ẹ ṣe, ẹ wọ àwọn màmá ẹlẹ́ja tó jáde lénìí sí. Nǹkan tó yẹ kí gbogbo wa ṣe ni pé ó yẹ ká ti ní delegate sí gbogbo ìlú, from unit to federal, láti unit wa sí ward wa sí state sí federal, láti unit dé ẹyẹ irú Ìbàdàn yẹn as our federal, ká ti ní gbogbo àwọn delegate síbẹ̀. Gbogbo àwọn tó ń jáde yẹn, ká ti máa canvass fún wọn. Àwọn ìyá ẹlẹ́jà jáde láìpẹ́, ààrẹ yàn lọ bá wọn sọ̀rọ̀, ààrẹ yàn lọ bẹ́ẹ̀ lọ wọn pé kí la wá Kí ni ẹjọ́ òṣì àwọn màmá onímàmá tó jáde, bàbá oníbàbá tó jáde tán tara lólobó, àwọn la wá gbógun tì.
Ààrẹ yàn support wọn mà.
Ṣé wọ́n fi ṣe yín ni? Wọ́n rán yín níṣẹ́ pé kẹ́ lọ ṣiṣẹ́ ẹ̀ ṣiṣẹ́ yẹn, tún gbógun tì wọ́n. Àwọn náà fẹ́ gbà yín kalẹ̀, àwọn lẹ tún gbógun tì wọ́n. Gba òròmọ adìẹ yín lọ́wọ́ ikú ẹni kan jẹ́ kẹ́ lọ àtọ̀lọ́jẹ̀, káṣá gbé yín lọ, káṣá bá gbé yín, ó gbé yín gbé nìyẹn. Bàbá mi, ẹ máa bẹ́ tó ń ṣe, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. God bless you ma. Ẹ ṣé o. Olódùmarè á kú gbà fún wa, nítorí pé òun ni ọba aṣẹ̀dá aṣẹ̀dá, ọba tó mọ ohun gbogbo, tó rí ohun gbogbo, tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Òun náà ló lè ṣàánú fún wa. Òun ló lè gbọ̀rọ̀ wa rò. Òun la gbójúlé, òun la fẹ̀yìntì. Kò sí nǹkan tá a lè dá ṣe yàtọ̀ sí nǹkan tí Ọlọ́run bá ṣe fún wa. Ṣùgbọ́n ó ti ṣe gbogbo ẹ̀ fún wa tán. Ló wá dé? Kí ló dé? Gbogbo bó ṣe ṣe fún wa tó, síbẹ̀síbẹ̀ a kọjú sí nǹkan tá à ń ṣe, a kàn ń ṣe jágbajàgbàjàgbà náà ni. Ìranù là ń ṣe káàkiri ìlú, ìwà òmùgọ̀ là ń ṣe káàkiri ìlú, ìwà àìnífẹ̀ẹ́ ara ẹni ló jẹ gbogbo wa lógún. Olódùmarè á gbà fún wa. Bàbá mi, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú déédéé àsìkò yìí o.
Ẹ ṣé gan sà, bàbá mi. Ó dà mí pé òní ni ó máa jẹ́ ọjọ́ àkọ́kọ́ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìnàjò yìí tí máa wà force out ní wípé ó ti sú mi. This is the first time mi ò sọ fún èèyàn rí. Ó dẹ̀ ṣe mi ò yí padà o, èmi ò dẹ̀ tẹ̀lé lóṣèlú, mi ò dẹ̀ buwọ́ lóṣèlú. Ṣùgbọ́n tí wọ́n bá ní pé gbogbo nǹkan tí bí mo ṣe ń rí tó bá ní kò sú mi. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbà yìí, mo mọ̀ pé ẹ rí mi.
Mo rí yín tán sà.
Olúwa fún yín lórí ọ̀fẹ́, Olúwa fún yín lórí ọ̀fẹ́. Àmọ́ ó ń dùn mí, ẹ rí i pé mo sọ nǹkan kan ní ọdún tó kọjá fún yín. Bóyá ẹni ìgbà tí a bá ti múra láti gbé ìgbésẹ̀ láti ṣe àtúntò, a rí ọ̀tá tí ó wà lẹ́yìn. They keep on duplicating the good step we want to take. Gẹ́gẹ́ bí ìgbà tí Olúwa fẹ́ gba Ísírẹ́lì là ní. Fáráò gbé àwọn alálùpàídà ẹ̀, ó gbé dìde. There is a good two step you make in the syllabus. A rí àwọn alálùpàídà táwọn náà tún gbé tiwọn dìde. And the thing mess up. I can tẹ́ ẹ bá mọ two syllabus ẹ lẹ́ẹ̀kí gbogbo àgbáyé gbọ́, ẹ jẹ́ kí n sọ fún wọn tí wọn bá gbọ́. Because I follow every media, I'm a word there silently, I'm everybody. Later on in the process, mo ní láti máa já kúrò lẹ́yìn wọn, ẹ dẹ̀ sọ mi pé kí n má ṣe bẹ́ẹ̀, which I subscribe to them back. Now, I gbé one of the syllabus nígbà tó dé ìkóríta for the oath swearing, a rí àwọn alálùpàídà míì tí wọ́n tún jáde. Nígbà tó tún dé ìyẹn lọ, nígbà tó tún dé, you talk about this is time for what? For ká ṣe reconciliation. The thing, you just make mention of it. Àti rí àwọn alálùpàídà míì wọ́n tún jáde. Nǹkan tó láwọn ṣe, they no reconcile anything. Láti ọjọ́ náà, bàbá mi, yẹn pọnyánrin ni adẹ̀síwánu yẹn up to today. Ẹ wá ní pé kò ní sú mi. Àgbàwẹ̀ amúntàlẹ́ ká ṣe àṣe. I want to confirm to everybody, ẹ sì ń sọ ó yẹ kó ní nǹkan tó yẹ ká ṣe as of 29 December. Mo ń káìpẹ́ wọn ò ṣe é torí bí tí mo rìn dé ni. They don't do it. Tábà ẹni pé iṣẹ́ tá a bá fi rán, iṣẹ́ tá a bá fi ká fi rán ọmọ ẹni, à ń fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ wọn là ń fi rán ọmọ. Tí nǹkan tó yẹ kẹ́yìn ṣe, Mr. Ade Thomas, ẹ ṣe ojú ti yín. Ipa tó yẹ kémi náà lè ṣe, mo ṣe ti tèmi. Ṣùgbọ́n àwọn kan wà ń bẹ̀ tó yẹ kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Tá a bá tiẹ̀ fún wa lórí ọ̀fẹ́ láti jáde láti ṣe adarí wa, a fún wa lórí ọ̀fẹ́, nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n ní kí wọ́n ṣe, wọn ò ṣe é.
And they were keep there. Nígbà tó tún dé ọdún yìí tún wọlé, we are talking about five strategy. Gbogbo wa, if not because we are biased, àwa náà rí when we analyse the five strategy nínú gbogbo àwọn wípé are they qualify all these things? Gbogbo wa bọ̀ gbogbo, because I don't know, people are just godly. When we look at these five strategy, you are just pay loyalty to nonsense and nonentity. We can see in that five strategy of leadership, we look, we see people that lack it and they keep on there. Bàbá mi, I'm just fed up. But one thing I'm sure.
Ẹ má wà fed up, sir.
Ẹ jẹ́ kí n náà. No. One thing I'm so up because I saw another race about 2 days ago.
Bẹ́ẹ̀ni sir.
Nínú orí ọ̀fẹ́ tọ́lọ́run fún wa. Wẹ́ èmi ò ń ṣe wòlíì, ṣùgbọ́n mo lórí ọ̀fẹ́ kínní kan. Ó ní pé ohun tí bàbá yóò ṣe tó Lédùmarè á ṣe á ṣe. Ó tuntun fún another time frame. On or before May 29, ìyanu máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n sáà tuntun ṣe sáà tuntun rìn bí Olúwa ṣe ní ká rìn. That is my concern. Torí nísìnyí àjẹkógun ní everybody want to cover up everybody. No. That's why I say I'm so tired, my daddy. I'm so tired. In fact, Sherry, mo ti my decision that after May 20, after this election, I will not subscribe for anybody. I will not listen to them all again. But àmọ́ ṣe ṣe àmọ́ ṣe dúró lórí mọ̀ pé Olúwa yóò ṣe ohun tó yẹ kó ṣe, á ṣe, á ṣe, á dẹ̀ gba gbogbo ògo. And again, bí ẹ dẹ̀ ṣe sọ mọ́, àṣírí sì máa tú torí gbogbo ẹni tó dalẹ̀ ràn yìí, nítorí àwa tó yẹ pé àgbà mi àní jẹpo, àní jẹyọ, a ò ní sùn nítorí pé kí ìran wa lè bọ́. Àwọn kan wá wà níbì kan nítorí ìmọ̀tara wọn nìkan, nítorí pé wọ́n fẹ́ pín ipò fúnra wọn, wọ́n dẹ̀ ń bàjẹ́. Wọ́n mọ òtítọ́, kàkà tó yẹ kí wọ́n sọ òtítọ́, wọ́n dẹ̀ fi ìmọ̀tara wọn, wọ́n dẹ̀ ń bí wa lẹ̀. Wọ́n dẹ̀ wà nílùú òkè òkun tó yẹ pé ibi tí wọ́n wà, iná ò ṣẹ́jú fún ọdún kan rí, omi ò ṣẹ́jú fún ọdún kan rí. Ẹ̀dẹ̀ wá ń ṣe wá báyìí, ẹ̀dẹ̀ ń fìyà jẹ wá, wá ta wà nílé. Ah, Ọlọ́run máa béèrè lọ́wọ́ wọn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. I just want to force out every tó bá sọ, because if I tell you I'm not tired now, you know I've never say it out, but I'm just fed up. I'm just fed up, but I know God will do what he's going to do. I'm not going for any politics. I'm not going for anything. Ẹ̀sùn bẹ́ẹ̀ ni tó bá tẹ̀ ní PVC ní torí rú àwa. I told yesterday, some of us, we have burned the bridge, and when you burn a bridge, how can you cross back? Kò ṣeé ṣe. I burn the bridge. There's no way I can go back, my brother. I burn the bridge. My family know it. I burn the bridge. There's no way I can go back. There's no way. There's no way because I burn the bridge to the Yoruba nation. I pledge my allegiance to it. Bó ni mo ṣe afárá tí mo ti gé lulẹ̀, bó ni mo fẹ́ gbà kọjá again? No, iwájú náà ni mo lọ. I can't go back. But to tell you as a human being, sir, because mi ò ń tanra mi, tó bá ní kò sún mi, irọ́ ni mo pa, because I'm human. I'm human. Ẹ̀jẹ̀ sì ń sàn nínú mi, ara àti ẹ̀jẹ̀ mi, ṣùgbọ́n Ọlọ́run Lédùmarè ó ní okun àti agbára mi. Ẹ ṣé gan, bàbá mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú mi sir.
Thank you so much.
Ẹ ṣé sir.
Thank you for oore ọ̀fẹ́.
Thank you. Dábàá sir. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ pé kí ni ti sú wọ́n, ná owó, wọ́n ná ara sí kíní. Wọ́n ṣe wàhálà, wọ́n ṣe àìsùn, wọ́n jẹ, wọ́n mú, wọ́n wo, ṣùgbọ́n síbẹ̀ síbẹ̀, kí la rí? Ìdààmú náà la rí ńbẹ̀. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ pé I know a lady, I know some few people in America that is, I know a lady that spent over $30,000 on this project already. $30,000 is not a child play. Olódùmarè á gbà fún wa. Ọba tó láyé àtọ̀run á bá wa ṣe á lójútùú. Gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún wa, ẹ jẹ́ káwa náà make sure pé a kó dànù.
Daddy mi àti mummy mi, ẹ ṣé, mo rí message yín. Wọ́n ní èédú ó dà pé ń wo late ni o, daddy àti mummy. You must be watching it late. You must be late níbi tẹ́ ti ń wo yẹn. Nǹkan tó dá èmi lójú ni wípé gbogbo kọ̀ǹda tó wà nínú ìrẹsì wa, Ọlọ́run Olódùmarè á bá wa yọ wọ́n kúrò. Me per se, I don't like division because division does not solve problem. It doesn't encourage good things. It doesn't perfect the job. Division does not deliver. Okay. Esioba, yes, it is possible. I don't know whether I should say this online. Some few weeks ago, I passed this information around to those people that I know can pass it round so that it won't be as if it's coming from me. Because if it's coming from me, I know definitely they won't do it. I keep saying this. And I have my reason. And the information was that, èèyàn mi, ẹ jẹ́ kí a máa ṣe èṣù mẹ́jọ ní ojoojúmọ́. I'm sorry to say this out. So èṣù kan will be for one state. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Tá a bá ń ṣe èṣù mẹ́jọ lójoojúmọ́, 8 times 7 ó jẹ́ 56. I can guarantee you, tí a bá ṣe lótìtọ́ àti lódodo, a máa tètè rọ́nà lọ. But èṣù mẹ́jọ ní ojoojúmọ́ tó jẹ́ 56 lọ́sẹ̀ kì í ṣe owó kékeré. Because tẹ́ ẹ bá ṣọ́ra, a máa ná yín níbi 3 million ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Lóṣù, a máa ná yín ní 13 million. Tẹ́ ẹ bá ní pé kí media kan máa ṣe méjì ní ọ̀sẹ̀, my sister from Ilesha, ohun gbogbo tó ṣẹlẹ̀ ló yé Elédùmarè, òótọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ti pàṣẹ kí a máa lọ. Ṣùgbọ́n àwa la gbẹ́rù wa débi tó yẹ ká gbé sí.
Adé ṣàlàyé kinní kan fún yín briefly. Tí Olódùmarè bá ní kí Mósè ju ọ̀pá ọwọ́ ẹ̀ sílẹ̀ ní ààfin Fáráò, kó lọ síbẹ̀, kó lọ ju ọ̀pá ẹ̀ sílẹ̀, kó lè dejò. Tí Fáráò bá mú ọ̀pá yẹn tó bá fi sí abíyá tí yóò gba ààfin Fáráò lọ, ṣàmà ló yí Ọlọ́run náà ni. The writing is on the wall. And ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò ṣe máa sọ lórí ìlà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọ̀dí tí àwọn kan ò ṣe, àwọn elders ilẹ̀ Yorùbá kan ò ṣe darapọ̀ mọ́ wa nínú agitation yìí. Ó yé wọn, ó dẹ̀ yé mi kíní kékeré yìí. Gbogbo bí nǹkan ṣe rí, lóòótọ́ ló yé everybody. Ó dẹ̀ yé Ọlọ́run lóòótọ́. Ṣùgbọ́n Olódùmarè á gbà fún wa káwa náà ṣe nǹkan tó Olódùmarè bá ní ká ṣe. Rántí orin kan tá a máa ń kọ́ church láyé ìgbà kan. A ní dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Àwa Yorùbá làwọn náà sọ pé ọmọ tó bá ṣipá ni ìyá máa ń gbé. Ṣùgbọ́n nígbà míì ọmọ mi ò ní ṣípá tí ìyá máa gbé tipátipá, ọmọ yìí má kó bá mi jẹ́ àlọ́jọ́ dìde mi tó wà yẹn. Ọmọ yẹn á fi gbé tápò òun fẹ́ kúrò ń bẹ́sẹ̀, ìyá yẹn á ní dandan dandan gbọ́dọ̀ kúrò ń bẹ̀. Ó yí Olódùmarè lóòótọ́. Ẹ̀sìn ọba. The people that are supposed to arrange that is either Global Directorate or YSDM or Ilana. It is not for us or Òmìnira. It is not for individual like me to form it. Because like I said, I am not a leader. Me, Denis Soramleno. What I can do, I've been doing it, and I'm still doing it. Ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé àwọn míì máa ṣe ètò àdúrà míì tí Olódùmarè ò ní gbà lọ́wọ́ wọn nítorí pé they have a different agenda. I've seen it. Àwọn kan wà tó yẹ pé, okay, there was a program sometimes ago níbi tí wọ́n ti gbé ọba Ìdú wá sórí program. I think Ọmọbìnrin is the one that did the interview then. Wọ́n lẹ́nu kan ṣe àwọn iṣẹ́ kan. Up till tomorrow, wọ́n ti ṣe àwọn iṣẹ́ yẹn.
I think ìgbà tán béèrè, ó dà pé wọ́n borí sọ pé wọ́n ń ṣe oníṣẹ̀ṣe, mùsùlùmí lòun, which is understandable. But tó bá kí n ṣe oníṣẹ̀ṣe, mùsùlùmí ni ẹ́, why constitute ìṣẹ̀ṣe for Yorùbá land? This is the problem. Ibi tí ó ń ṣe department ẹ̀gbọ́n mi lọ sọ ẹ̀ sọ the department ẹ̀. So department of this ìṣẹ̀ṣe cannot be constituted by me as an individual. And I believe they've done department of Ìṣẹ̀ṣe already. So it is better to develop that one than to start forming another one. If that one is not functioning, how can we make it function? Nǹkan tó yẹ ká máa lé nìyẹn, because tẹ́ bá lọ ṣe míì nísìnyí, àwọn yẹn wọ́n làwọn kọ́ ṣe àtúndógún àtúndì ọ̀tẹ̀. Àṣírí tó tú yìí, gbogbo nǹkan tá a ṣe, èèyàn kan tó máa ń wo ṣó yìí ló lọ ra ajá tá a fi ṣe wá látàbẹ́òkúta náà ti lọ ra ajá wa tán gbé wá sí kò gbà tá àràjá rẹ̀ lẹ́kọ̀ọ́. Wọn náà èèyàn jẹ ajá wọn fi ṣe pẹpẹ soup. Bàtà dẹ̀ rajà dé, mo dẹ̀ sọ fún wọn pé èlò làjá, wọn ní kí n má wọrí nípa ẹ̀. Àtòwò mọ́tò, àtòwò ajá, àtẹni tó gbájá wá, ẹ mà ṣe wọn. Ó yé ọmọ tó ń sunkún, ó sì yé rẹ̀ tó ń bẹ̀ ẹ́. Thank you for agreeing to that, Uncle Ese Oba. I think you can contact Omoboriowo about this. If you speak to him, I'm sure we can get somewhere. I can publicize so that people can donate to it. As long as they're going to do it. Olódùmarè á gbà fún wa. Ó dàbí pé mo ti ń dé ibodè wá sí mi lórí ètò ti àṣálẹ́ yìí. Mo kí yín fún ìfẹ́ tẹ́ ẹ ní sí mi láti dúró tì mí láti bẹ̀rẹ̀ títí òpin. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Nítorí pé ẹ fi gbogbo ẹ̀dá èmi nìkan ṣoṣo. Ẹ jẹ́ ká jọ ṣe, ẹ bá mi dá sí i. Olódùmarè yóò dá sí ọ̀rọ̀ ayé yín, yóò bá yín yanjú ẹ̀sìn tó dáa, lọ́rọ̀ ayé yín máa gúnlẹ̀ sí. Ọba tó ń jẹ́ Jah Jehovah yóò sì dúró tì yín, ọ̀rọ̀ yín yóò dayọ̀, ẹni ṣàṣetì. Ní gbogbo ọ̀nà mo fi sọ lẹ́nu mi dẹ̀ gbà á. Pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe yìí ló mú ìrẹ̀wẹ̀sì bá ìrìnàjò wa yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn òyìnbó tó mú ẹ̀sìn ìgbàgbọ́ wá fún wa, wọ́n wá sí ilẹ̀ wa láti wá kọ́ Ifá ní ìsìn. Àwa dẹ̀ ṣì ń believe pé Ifá yẹn ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo ti ṣe ètò fún ètò àdúrà Ifá fún lórí ètò yìí, tọ́rọ̀ wọn dẹ̀ ti dayọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, mo sọ fún yín pé yes, you must have heard me saying this. Herbal remedy tí mò ń ṣe lénìí, oògùn tí mò ń ta lénìí, ìjọ tí mo ṣe interview bàbá tán ni wọ́n ti oògùn mọ́lé, mo ní it's okay, ẹ ṣí díẹ̀ fún mi bẹ́ẹ̀ kí n fi ṣoògùn mi ní kí n fi jà, kí n fi ṣe oògùn táwọn èèyàn lè máa lò fún ìlera. Nǹkan tó bí herbal remedy nìyẹn, nǹkan tó jẹ́ kó máa ṣiṣẹ́ nìyẹn, nítorí pé wọ́n dìídì ṣí fún mi ni. That is why I'm not greedy with it. Téèyàn ò bá lówó mo mọ̀ pé kò lówó lótìtọ́ àti lódodo, tó dẹ̀ ń ṣàìsàn tó ní ìdògùn, I will give them. Tí yóò bá tí ì lówó, tó bá fẹ́ rà á, màá tà á fún ìjọ tó bá lówó kó wá sanwó. Majority of àwọn tí mo tà fún on credit, they pay. Only very few people run away, and I don't care. Kíkẹ́lọmọ Aláfíàjì, I don't like that statement, please. We don't say things like that on this platform. My sister, can we delete it, please? Please, I'm begging you in the name of God. We don't say things like that here. Please. Ọmọlúàbí ni wá ń bí báyìí. Ọmọlúàbí lẹ́yìn náà ilẹ̀ kìí ṣe ọmọlúàbí o. Ṣùgbọ́n Yorùbá sọ pé ìka tó bá tọ́ símú la fi ń romú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi delete ẹ̀, sister mi, ẹ jọ̀ọ́. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń takò. Sister mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. Sister Kíkẹ́lẹ́mọ Láfíàjì, ẹ bá mi delete statement yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. I'm going to wait for you until you delete it, man. Ẹ jọ̀ọ́. Sister Kíkẹ́ Láfíàjì, mo bẹ̀ yín. Sister mi, Sister Victoria, ẹ má jẹ́ ká lọ ọbẹ̀ yẹn mà, ẹ má jẹ́ ká lọ ọbẹ̀ yẹn. Ẹ̀yin náà, ẹ bá mi delete yẹn náà, káwọn méjèèjì ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. Sister Victoria àti Sister Kíkẹ́ lọ́mọ, ẹ bá mi delete nǹkan tẹ́yìn méjèèjì type yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. We don't do that here. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo fi iná Ọlọ́run bẹ̀ yín méjèèjì. Ẹ ṣé, sister mi, mo dúpẹ́ o, ojú òní tì yín. Sister Kíkẹ́lọ́mọ, you only got like 30 seconds to do that, man. Please, I'm begging you in the name of God. Ẹ bá mi delete ẹ. Èèyàn là ń fẹ́ bíbá àfẹ́ rò. Sister Kikelomo, you only got 20 seconds left, man. Sister Kikelomo, you only got 10 seconds left, please, man. I'm begging you in the name of God Almighty. Sister Kikelomo, are you there? This is your last chance to do that, man. Bye bye. You are the weakest link. I've blocked you. You will not be able to watch Heritage Television again unless you're watching as a guest, and you will not be able to complain that to comment. Thank you very much. Guys, this is not, we don't believe, I don't believe in all that kind of thing. Does this solve our problem by calling somebody name? If I abuse you from now till tomorrow, will it solve our problem? Ẹ ti delete ẹ̀ máa, mo ti pẹ́ ti delete ẹ̀ mà. Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á bá mi dúró tì yín. Ẹ ṣé, mo dúpẹ́, sister mi. Mo really appreciate yín ma. Ẹ ti delete ẹ̀ already. We don't want to abuse anybody. It's not, will it solve our problem? Anything that won't solve our problem, what's the point in engaging in it? That is why I don't say so many things that I know. Will it solve our problem? Will it take us forward? Will it help our struggle? If it's not going to help our struggle, what's the point? That's extra curriculum activities, language. It can lead to problem. There's a school in Lagos, I think they call it Christland School.
They went to Dubai with the students for extra curriculum activities. It causes problem for the students. They went to Agege to go and do Agege Stadium, to go and do a sport event. It causes problem for them. So some extracurricular activities will always come from. Ẹ káalẹ́, bàbá mi.
Ẹ má bínú ta, mo ti pè yín lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mo kọ àwọn messages tí wọ́n send síbẹ̀, mo kàn fẹ́ báwọn èèyàn wa sọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká búra wa, torí nǹkan tó ń bọ̀, ẹni tẹ́ ń bú gan, tí nǹkan tó ń bọ̀ bá dé, ó lè jó nǹkan ló máa gbà wálẹ̀. Ẹ má jẹ́ ká búra wa mọ́. À ń sọ̀rọ̀ pé ká kojú mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀ ń búra yín. Ó dẹ̀ bí ara lẹ́yìn fi ń wo ọ̀rọ̀ yìí. Èmi ti sọ lẹ́ẹ̀kan, mò ń sọ nípa ti ẹ̀mí. Ìgbà tó bá máa délẹ̀, á taba ẹni tẹ́ ń bú, á taba ẹ̀yin tẹ́ ń bú yàn. Kí lẹ̀ ń jà fún? Táwọn ọmọ Yíbò wá àrẹ́ǹjì báyé tí wọ́n ṣe máa da, àwa ń jà. À ń pera wa lólè. Ẹ Ọlọ́run ń bínú sí wa. Mi ì fẹ́ dárúkọ lẹ́ẹ̀kan. Ọlọ́run ń bínú sí wa pẹ̀lú àwọn bàbá tá à ń sọ̀rọ̀ sí. Ọlọ́run ń bínú gan-an. Ọlọ́run ń bínú, mi ní parọ́ fún yín. Ọlọ́run ń bínú. Ó sọ fún yín pé tá a bá ṣọ́ra, ìyà tí Yorùbá lè jẹ, ó lè ju tàwọn ọmọ Ísírẹ́lì lọ. Ká dákẹ́, ká má búra wa mọ́, ká gbájúmọ́ nǹkan tá a fẹ́ ṣe. Tí n bá sọ ohun kan bíbá yìí sà lálẹ́ yìí, ó máa dàrú. Kò dẹ́ ṣe kọ́ tẹ́ ẹ̀ tí ì gbọ́ rí, ṣùgbọ́n tí n bá sọ, mo mọ nǹkan tí mo ti máa sọ tó jẹ́ pé wọ́n fi hàn mí, tẹ́ pé tí n bá dárúkọ ẹni náà, in fact, mo lè pè yín lẹ́yìn ètò kí n sọ fún yín, ṣùgbọ́n mi ì ní sọ lórí, mi ì fẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, torí pé bá ṣe máa ṣe tá máa fi rìnrìn àjò ayé wa bọ́ sílẹ̀ lérí, òun ni ká gbé dání. Nǹkan tí wọ́n fi rán mi nìyẹn. Èyí tó fi hàn mí, àtẹni tó ń ṣòótọ́, àtẹni tó ń ṣe ibi tí ò ń ṣe kóòtọ́ ló gbé dání. In fact, mo mọ̀ ọ́ sà, ṣùgbọ́n mi ì lè sọ lórí ètò kí n má ba nǹkan jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra wa.
Ẹ má bàjẹ́ o. Bẹ́ẹ̀ No problem at all, sir.
Màá pè yín lẹ́yìn ètò sà. Ẹ gbọ́, màá pè yín lálẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ ọkọ mi.
lọ́la.
God bless you.
Ó dàárọ̀ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Sà.
Bye bye. Ẹ̀yin èèyàn mi, níbí báyìí lè a máa fi àdágbà ètò ti àṣálẹ́ irọ́ sí. Ẹ tọ́jú ara yín pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ wa tí à ń tà ní Herbal Remedy. Diabetes, arthritis, high blood pressure, detox, super slim metabolism, nọ́run, jẹ̀dí, ìdákọ́lẹ̀, ṣọmúrò, ọṣẹ àánú, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ bàṣírí. Àwọn ọṣẹ yìí, ìtúsílẹ̀ lè ṣiṣẹ́ fún everybody. Àánú àti bàṣírí, if you don't work, if you buy it, you're wasting your time. If you're not working, if you want to sit down at home and think money will fall from heaven, you're wasting your time. It acts as a fertilizer to your life. It doesn't plant your maize or your okra for you. If you add fertilizer to the ground, tẹ́ ẹ bá plant kankan sórí ẹ̀, ẹ̀dàrá yín láàmú ni. Olódùmarè á dúró ti gbogbo wa o. Ẹ jọ̀ọ́, platform yìí, I want us to sanitize it so that we don't abuse, we don't call name. I know it's painful. What has happened has happened. See? But anything tí o bá ní take wa forward, do we need to talk about it here? I don't think so. I cannot talk about any other platform. They have a right to do whatever they like there. But here, let us be sincere with ourselves and think about, I've been saying it. No matter what I know, if it's not going to take us forward, I'm not prepared to talk about it. I'm not ready. I'm not ready. If it's going to take us forward, yes, I want to talk about it. Olódùmarè á dúró ti gbogbo wa o. Àwọn family mi láti Iléṣà máa pọ̀ bíbẹ̀ lálẹ́ yìí. Ṣé SK 209 ló ṣe àfún yín ní ilẹ̀ ṣe wá àwọn òbí méjèèjì tó wá yẹn? Mo mọ́lé yín ní mọ́ ojú òní tì yín. Àánú Ọlọ́run Olódùmarè yóò dúró ti gbogbo wa. Ojú òde ní ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá tá à ń gbà yìí, tá à ń lé yìí, tá à ń wá yìí, Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ láyọ̀ àti àlàáfíà. Wọ́n ní fi ẹnikẹ́ni ṣàwárí nínú yín àti nínú tèmi. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ ra oògùn wa, àwọn nọ́mbà tẹ́tí lè rà ló ń kọjá nísàlẹ̀ screen lórí blue yellow writing ló ń kọjá lórí blue yẹn.
Call the number. If you don't know how to reach any number there, please call me directly and I will link you up with the right person. And if I'm going to send it to you as well, I will send it to you. Olodumare Adotiwa. My number is +44 75 63 63 94 94. It is better to call me on WhatsApp number. I might be very, very difficult to get. I'm one of the very few people that you cannot get easily. But still, I will still try my best to talk to you if I can. If you call me, that is why I always suggest you call the agent. Because the agent, you can get hold of them easily, not me. I am, I don't know. I do too many run around. That's why sometimes you cannot get hold of me. But if you cannot get hold of me, I apologize, like I've been apologizing every day. Adelana Lamo has been waiting for something for me for about 3-4 months. Baba White has been waiting for me. I can't believe this. One year I've been waiting. I just remember him now because I saw his number. I'll probably deal with Baba White unfailingly tomorrow because that's we're taking liberty. It's over a year he's been waiting for his product. I want to thank everybody. Please remember me in your prayer that God should protect me and keep me so that I can keep doing the good work. Bí mo ṣe dúró yìí, ẹ gbàdúrà fún mi kí n má ṣubú o. Torí mi ò fẹ́ ṣubú. Olódùmarè ò dẹ̀ ní gbé mi ṣubú, kò ní gbé ẹ̀yin náà ṣubú. Títí di ọjọ́ míì, ọjọ́ rẹ, tí ó tún pàdé mi lórí ètò míì. Èmi ni tí ń tòótọ́, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. You are not my fans, you are my family. Ó dàárọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wọn máa di fíafíà o. Iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè ríra láwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Jerusalem, land of glory, holy land,
Jerusalem, Jerusalem, And a visit to Jerusalem.
Ní àwọn tó ti wà ní àkọsílẹ̀ tí a sì jẹ́rìí rẹ̀ wípé òdodo ni. Àǹfààní ńlá ló ṣí sílẹ̀ fún ọ láti wọ̀lú Ísírẹ́lì. Ìrìn àjò ọlọ́jọ́ 10 sí ìlú mímọ́ ní Jerusalem. Ìwọ náà rí fúnra rẹ̀ àwọn ibi tó ti kà nínú Bíbélì. Orí òkè Nebo ní àdójúkọ Jericho níbi tí Ọlọ́run ti fi gbogbo ilẹ̀ lérí hàn Mósè. Deuteronomy chapter 34 verse 1 to 12. Àfonífojì Élà níbi tí Dáfídì ti ṣẹ́gun Gòláyàtì. 1 Samuel chapter 17 verse 1 to 5. Òkun Gálílì níbi tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Luke chapter 4 verse 14 to 15. Kánà àti Gálílì níbi tí Jésù ti ṣiṣẹ́ ìyanu àkọ́kọ́. Ó somi di wáìnì. Jòhánù orí 2 ẹsẹ̀ 1 sí 10. Odò Jódánì níbi tí Jòhánù onítẹ̀bọmi ti baptisi Jésù. Matthew chapter 3 verse 13. Ilé tí Joseph àti Maria ìyá Jésù ń gbé ní Násárẹ́tì. Matthew chapter 2 verse 23. Ìlú Jericho, Joshua chapter 6 verse 1 to 2. Òkun Pupa, Exodus chapter 14 verse 22. Ọgbà Gẹ́stímánì níbi tí Jésù ti ń gbàdúrà. Matthew chapter 26 verse 36. Sàárè Lásárù, ibojì ọba Dáfídì ní Jerusalem. Ilé tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ti jóúnjalè Olúwa. Mark chapter 14 verse 15 to 18. Yàrá òkè níbi táwọn ọmọ ẹ̀yìn ti gbẹ̀mí mímọ́. Iṣẹ́ Àpọ́sítélì chapter 2 verse 1 to 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ Captain Mother Athen sórí nọ́mbà yìí 07872137953 tàbí Pastor Elijah Kúmúyì sórí nọ́mbà yìí 07984634898. Àjò sílẹ̀ mímọ́ kì í ṣe ìrìn àjò lásán, ṣùgbọ́n ká lọ kábọ̀ ká dẹni ọ̀tun. Ìrìn àjò sí Jerusalem tọdún yìí.
Jerusalem.
Quick Cargo.
Quick Cargo Limited. From London to Naija.
Quick Cargo Limited. We specialize in shipping and air freight from London to Nigeria. We provide you with high quality, affordable, and reliable shipping platform globally. Quick Cargo Limited, we collect from your door within London with free pickup, your containers, cash shipping, air freight services, shipment shipping, plant machinery, and professional packing services. All this we do to satisfy you. London address, Unit 1215, Access Self Storage, Kingsbridge Road, Alfred Way, Barking IG 11 OBD. Telephone +44 79 04 04 1142, +44 79 6021 2185, +44 78 4949 4970. Nigeria address, number 1, Molara Alibaba Close, behind CPM Church, Ajao Estate, Lagos. Telephone 090 7083 3630. Website www.quickcargo.co.uk. Email info@quickcargo.co.uk. Quick Cargo Limited, affordable and reliable shipping.
From London to Naija.
Heritage, Heritage TV. La, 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.